Ọ̀rọ̀ àgbà bí ọ̀sẹ̀ lówùrọ̀, ó máa ṣẹ lọ́jọ́ alẹ́. Kò ń sọ̀rọ̀ àgbàlagbà nìkan o. Ìgbà míì gan wà tó jẹ́ wípé ọmọdé lè advice èèyàn, kí ẹ má fojú kéré wípé ọjọ́ orí rẹ̀ kéré, kí ẹ má fojú yẹn wò ó, kéèyàn yiri ìmọ̀ràn tó bá ń gbàyàn, advice tó ń gbàyàn yẹn, kéèyàn yiri ẹ̀ wò. Ìgbà míì ọmọ kékeré máa sọ pé, "Ah, daddy, let us do this one náà, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí." Ẹ má wò kọ́ ọmọdé ni o, ẹ try tó sọ yẹn, tó bá work, ẹ rí i pé ó lọ nìyẹn. Tí ò bá dẹ̀ work, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan, á tún mọ́ ọpọlọ mi wà ń gbà míì tí a padà ṣiṣẹ́. Ẹ rí wípé ìfẹ́ tí mo dé sílẹ̀ Ìmáàmù Àgbà Yunus Taliat ló mú mi máa pariwo all the time fún un. Tẹ bá rántí sẹ́yìn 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 tí mo ti máa sọ fún un wípé ààfin Ṣọ̀ún tó sọ pé òun ò lè wọbẹ̀ mọ́ yẹn, kò rí bẹ̀ yẹn fi sílẹ̀ o, kò rí fi sílẹ̀ rárá o, kò rí fi sílẹ̀ ní gbogbo ọ̀nà. Ẹ rí pé mo ti ń pariwo bọ̀ tipẹ́tipẹ́. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ti ń follow mi bọ̀ látẹ̀yìn, tẹ wà àwọn videos mi, then ẹ̀yin tẹ bá jẹ́ titun náà, tẹ̀sẹ̀ join channel mi, ẹ try lẹ́yìn fíìmù eléyìí ṣe, ẹ lọ sẹ́yìn, ẹ lọ sẹ́yìn, ẹ lọ sẹ́yìn, ẹ wo àwọn fíìmù lọ, ẹ máa rí wípé ní tí mò ń sọ òótọ́ ni, rere lolúwa. Èmi ò kí ń tàyàn because mo ti fojú wo ọjọ́ iwájú yẹn. Ah, ìwọ dídí lè mọ́mọ́ àgbà tó jẹ́ pé inú ààfin inú ti wé láwàní. Mo rí picture rẹ̀ báyìí kòrókòró, bí wọ́n ṣe gbọ́ pàṣẹ fún ẹ pẹ̀lú ọwọ́ òsì, mo rí kòrókòró báyìí. Láwàní yẹn mo rí lórí ẹ̀bẹ̀ tí ń wé láàfin. O lè wá sọ pé inú ààfin kọ́ ló ti wé, inú ààfin kọ́ ló ti joyè. Sẹ́yìn pé ọmọ ìjẹ̀ka ìyẹn fẹ́ jọmọ bí èdì kí wọ́n á ní ṣẹlẹ̀. Onínú ààfin kọ́ ló ti wé láwàní, bó ló ti wá wé? Ẹwà rí yẹn. Ẹ lára àwọn godfather rẹ̀ kankan tẹ́ pé ẹnì ẹ̀gán tún sọ̀rọ̀ ńgbà kan wípé àá pòun gan wà ń bẹ̀, òun gan wà ń bẹ̀, bó ṣe sọ pé inú ààfin kọ́ ló ti wé láwàní yìí, ó ń yà òun lẹ́nu, ó ya gbogbo àgbáyé lẹ́nu pé àá tí wọ́n rí kedere báyìí pé inú ààfin ló ti wé láwàní. Ọlọ́run ló wá mọ tó rò débẹ̀ o. Ọlọ́run ló mọ tí Imam Yunus tó rò débẹ̀ o, wípé inú ààfin kọ́ lòun ti wé láwàní, wípé ọba kọ́ ló fòun joyè, ọba kọ́ ló ní mọ́sálásí, tó rò débẹ̀ òun ló mọ̀. Kó tó di pọ́ gbọ́ba lọ sí court. Mo dẹ̀ ń pariwo ń gbà yẹn wípé ó ráàfin fi sílẹ̀. Ẹ̀rí pé táìmù kankan wà tẹ́ pé làdáni rẹ̀ máa ń lọ sáàfin, ó tún sọ̀rọ̀ lórí mọ́mbà rí tó ta òkòrò bá làdáni pé ìjókòó àbòsí ló máa lọ jókòó mbẹ́ẹ̀, ìjókòó ẹ̀yẹ ló máa lọ jókòó, ìjókòó tí ọ̀tọ̀nà ló máa lọ jókòó mbẹ́ẹ̀. Mo rò pé òní ọ̀padà stop bàbá yẹn, mi ọ̀bẹ́ bàbá yẹn ló máa àbí kókó lọ, àárín yẹn ò yé mi mọ́. Bọ́ tí mò ń tọ́lá ti fàyọ ni wípé kí lọ́jọ́ iwájú yẹn, báwo lọ́jọ́ iwájú yẹn ṣe máa rí lórí wípé kò lọ sáàfin yẹn mọ́. Ààfin ló ti lọ gba ọ̀pá àṣẹ, ló ti wé láwàní, ló dẹ̀ ti kọ́ bọ̀wé tí mo rí ibi tó ti ń sáìn. Ẹwà nìyẹn, mo rí ibi tó ti ń sáìn ni, kò ń ṣe pé dẹ̀ ń ṣe, kò ń ṣe pé wọ́n ní èmi ń rí kòrókòró. Bọ́ nísìnyí wá ń sọ wípé kò ń ṣe ààfin yẹn ń ló ti joyè, ń ló ti gbọ̀pá àṣẹ, ló ti wé láwàní, ọba kọ́ ló ní mọ́ṣáláṣí. Ọjọ́ iwájú rẹ̀ lèmi wá wò lọ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jọmọ́ nǹkan ìlú wọn ní pì ẹ́ síbẹ̀ mọ́. Ó ti yọwọ́ ara ẹ̀ láwo. Ẹnìkankan kọ́ ló yọwọ́ ẹ̀ láwo. Ó rí pé mo ń pariwo gbogbo yẹn, ẹnìkankan kọ́ ló yọwọ́ ẹ̀ láwo, kò ń ṣe ẹnìkankan, mi lè dákọ̀ anybody. Ìwọ ló mọ̀ọ́mọ̀ yọwọ́ ara ẹ̀ láwo tẹ̀jọ́ ń jẹun papọ̀ báyìí. Therefore, àti dá ọwọ́ yẹn padà ó lè má rọrùn. Bí ó bá tiẹ̀ ti jẹun tán, àti dáwọ́ yẹn padà kò rọrùn. Ìgbà wọ́n ti kọ̀ tó sọ wípé ò lè ṣe ẹ̀tọ́ tó sáyẹn fún pé máa ṣe fún àpèrè Ṣọ̀ún, fún gbogbo Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Ó mọ̀ pápẹ̀rẹ̀ Ṣọ̀ún gbogbo Ògbómọ̀ṣọ́ nìyẹn. Gbogbo Ògbómọ̀ṣọ́ ni àpèrè Ṣọ̀ún yẹn, ààfin Ṣọ̀ún yẹn, gbogbo Ògbómọ̀ṣọ́ ló dárí jọ síbẹ̀ yẹn. So ẹni tó bá ti kọ̀yìn síbẹ̀ yẹn, gbogbo Ògbómọ̀ṣọ́ ló kọ̀yìn sí. Gbogbo Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ ń ló kọ̀yìn sí. Ń ló mú mi já ẹ sí wípé má fààfin yẹn sílẹ̀. Gbogbo tó bá lè wù kó ṣẹlẹ̀, kíjà ó wà lọ́tọ̀. Ní tó bá yẹ kó máa ṣe tó ti sáìn pò ń ṣe pé wàá máa ṣe yẹn, máa lọ sí fààfin. Therefore, gbogbo tó bá jọmọ́ ẹ̀tọ́ tó jọmọ́ ní tí bàbá wa kábíyèsí tán fẹ́ ṣe, ìwọ wọn á sì máa lọ bẹ̀, ìjálè wà ń bẹ̀ o. Bọ́lá bá níjọ parí yọ parí, bọ́lá bá sì ní kò ní parí, kò ní parí. Ẹwà rí yẹn bọ̀ ní tọ́jọ́ mẹ́tọ̀ tó sáìn fún yẹn, wàá lè máa ṣe lọ. Ibi o ti takú jálẹ̀ pé o ò lè ṣe rárá, o ò lè wọnú ààfin yẹn mọ́, ń lọ jẹ́ kí wọ́n tó ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Tí gbogbo yẹn tó ń pé bàbá wa ṣe kán wọ́n ṣe bákan tá àgbọ̀dọ̀ máa wí, tẹ́ ń pé sùúrù yìí ti pọ̀ jù, sùúrù yìí ti pọ̀ jù, kó tó di pé wọ́n tó padà wá jẹ lèmọ́mú àgbà ààfin sínú ààfin. Ọ̀yọ́wé ara ẹ̀ láwò finally. Ibẹ̀ ló ti yọwọ́ ara ẹ̀ láwò tán pátápátá pátápátá. Ó yọwọ́ ara ẹ̀ láwo inú àwo yẹn finally ni. Wọ́n jẹ́ kí n tẹ̀ ẹ́, má fọkàn sí o, wọ́n dẹ̀ lérò rẹ̀.
Èmi gan òdẹ lérò rẹ̀ pé bí wọ́n lè yọ lè mọ́mọ́ ààfin yẹn kúrò ń bẹ̀ mọ́, òun wà ń bẹ̀ permanent ní tiẹ̀ nu permanent, because ẹni tó dúró tìyàn nígbà ṣòro kẹfà lọ kẹfà bọ̀ ń ṣe yìí, ìgbọ́ bá lè rò kó já sí, má expect pé wọ́n ó lè mọ́mọ́ ààfin yẹn kúrò mọ́. Má expect ẹ̀, má expect ẹ̀, má ro kan ẹ o, má ro kan ẹ rárá. Ń ló mèmí já ẹ sí látìgbà yẹn. Dẹ́ gẹ́gẹ́ bí mo ṣe wá ń sọ, ẹ máa wo fídíò kan láìpẹ́ yìí kẹ́ lè mọ̀ wípé ọ̀rọ̀ àgbà bí ọ̀sẹ̀ lówùrọ̀ àṣẹ lọ́jọ́ alẹ́ kò ń sọ̀rọ̀ àgbà nìkan. Ọ̀rọ̀ tó bá ti jọ́rọ̀ làákàyè, tó bá ti jọ́rọ̀ ọlọ́gbọ́n, bí ò bá ṣe láàárọ̀, ó máa ṣe lọ́jọ́ alẹ́ dandan ni. Ń ló mú mi pariwo pé má fi ààfin sílẹ̀, because èmi ti ń rò pé kí ló máa jẹ́ the end tó bá fààfin yẹn sílẹ̀, tó pé ò bá wọn ṣe ń bẹ̀ mọ́. Gbogbo nǹkan tí wọ́n máa ń ṣe tó jọ mọ́ nǹkan ìlú, wọn lè pè é sí mọ́. Ó ti wọ́ ló dẹ̀ yọwọ́ ara ẹ̀ láwo, kò sẹ́ni bọ́dì lórí ẹ. Ẹ jẹ́ ká lọ rí bàbá wa Abdulsọfí, ká tún lọ gbọ́rọ̀ lẹ́nu wọn, ká fi kín ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ká fi kín lẹ́yìn ni mo fi ń tẹ̀ mọ́ létí, tẹ̀ mọ́ létí. Ẹ jẹ́ ká lọ.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa káàkiri gbogbo àgbáyé, gbogbo Nàìjíríà, gbogbo ayé yẹnyẹn. Mo kí mùsùlùmí, mo kí Kìrìsìtẹ́nì, mo kí àwa ẹlẹ́sìn kan àbáláyé, àwọn ní traditional, gbogbo wa ni mo kí, pàápàá jùlọ àwa mùsùlùmí, gbogbo wa ni mo kí, gbogbo ayé mo kí wa pé àlàáfíà Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run àti orí ajẹjẹ tẹ́ ẹ̀kọ́ máa bá kó wa wá ní gbogbo àsìkò tá a bá wà. A rí i pé mo ti ṣe láìpẹ́ láàárọ̀ yìí nípa ọmọ kan, ọmọ burúkú kan báyìí, kàbí sanra àbí kí náà ń jẹ́ tí ní ń jẹ́ yún. Àwọn sẹ́rẹ̀ tí mo wá ṣe yìí, mo wá ṣe clarification kan. Tí a bá wo orí ayélujára nísìn, ẹ̀rọ ayélujára, a rí i pé ọ̀rọ̀ kan trend nípa Ìmáàmù Tọ́lá, nípa ọ̀rọ̀ ikú Alhaji Muyideen Ajani Bello, tagamadallahu bi rahmati, amin. Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ wọn, bá wa ṣàlékún kẹ́ wọn níwájú Ọlọ́run. Bó tiẹ̀ jẹ́ pé mùsùlùmí, la ilaha illallah, mùsùlùmí òde yìí, ẹ̀sìn tá àti ẹ̀ wá ń ṣe yìí náà, àti ẹ̀ jẹ́ ó wu ẹlòmíì àti ṣe mọ́ ní Ìsìláàmù yìí, àti ẹ̀ jẹ́ kí Ìsìláàmù yìí kó wu àwọn ẹlòmíì tó fẹ́ ṣe, àjẹ́ ó wù mọ́. Ẹlòmíì tó wà nínú ẹ̀ gan tí ò jìndò tó nínú ẹ̀, àjẹ́ ó wù mọ́. Èèyàn kan ò ní wá kú ká má wá rí nǹkan kan nípa pé nígbà tí Rukayatu Gawatu kúndò ní ẹ̀yìn kan jáde ẹrú wórówóró. Ìgbà tí Mọ́fẹ́ Fọlábí kú, ó jáde ẹrú wórówóró. Ẹ dákun, ta náà wà fẹ́ wù kó kú sínú Ìsìláàmù mọ́ nísìn? Àfẹn tí ọ̀rọ̀ Ọlọ́run bá yé, tó bá mọ tí ń jẹ́ Ìsìláàmù gangan, tí ò wo tẹ̀yìn tí ẹ̀yìn, tí ò mọ wo ti gbogbo àwọn nǹkan yìí, tí Ọlọ́run bá tóun náà mọ Ọlọ́run bá rẹ̀ fúnra rẹ̀. Torí pé mi ní parọ́ fún yín, èmi máa ń wò ó níwò pé ṣé Ìsìláàmù là ń ṣe yìí ṣá? Tí ìwà ti wá kú, ẹ wá ní àsìkò ẹnìkan wá ní kú, mùsùlùmí kan wá ní kú, sáwọn èèyàn ṣe ń kú ni. Bí mùsùlùmí ti ń kú, Kìrìsìtẹ́nì sáà ń kú. Àyè ṣé wàá gbọ́ wàhálà nípa òkú Kìrìsìtẹ́nì? Kí ló dé? Ẹni bá ti kú, ó ti kú nìyẹn. Gbogbo ọrọ̀ ayé yìí ti kú òfóhùn, gbogbo wàhálà ayé yìí ti lọ. Ẹjá máa fi ẹni tó bá ti kú lẹ̀ kọ́ lọ sùn. Tó bá ti wu àwọn tó ń lò kúkú, wọn sòkú wọn mọ̀nà. Kí ni tiyín? Kí ni tiyín? Ẹ má kẹnu sọ, ẹ má ṣàdúrà ọjọ́ mẹ́jọ, ẹ má ṣe ọjọ́ kẹrin. Ṣé wọ́n gbó lọ́wọ́ yín wá fi ṣe òkújọ́ mẹ́jọ ni? Ìsìláàmù tá à ń sìn wí yìí, ẹni kálukú ni ó jẹ́ ẹjọ́ ẹ̀ níwájú Ọlọ́run bó bá ti di ẹrù ẹ. Yawmal qiyama la malun wala waladun wala abuka wala hum wala nasabun. Ọjọ́ gbìyànjú kìámà, kò sẹ́ni kankan tí ó gbára wọn, ẹni kálukú ní ó gbé ẹrù ẹ̀. Dandan ni kẹ́ ẹ báyàn gbẹ́rù rẹ̀ ni. Bẹ́ẹ̀ bá ti wá kú, ẹni kálukú ó wàá fi máa, kálukú ó wàá máa ṣe wá sí àwọn ọ̀rọ̀ bú, àwọn nǹkan bú. Ìgbà kan fi fà á pé ẹ má ṣe jọ́ mẹ́jọ, jọ́ mẹ́jọ da, jọ́ mẹ́jọ ọ̀dà. Kí ni ti yín? Ẹ má ṣe sàárà fókù. Ṣé sàárà inú àdìsí wo, Kùránì wo ni ń bẹ tí wọ́n ti ní ẹ má ṣe? Bọ́lá wọn bá tiẹ̀ ní á ṣe, bá bá ṣe, ṣé wọ́n lá jìyà ni? Ìyẹn kọ́ mọ́ wá bá wa, àmọ́ rẹ̀ náà ni.
Àwa rí ìmáàmù kan tó jáde ẹ̀yìn Ìbàdàn generally ń bá yín sọ̀rọ̀, pàápàá jùlọ gbogbo àwa tá a jẹ́ ọmọ Alhaji wa Muyideen Bello láti orí bàbá wa Kátìbí tá a mọ̀. Bí bàbá Bello bá tiẹ̀ tún bímọ tó ju ti bàbá Kátìbí lọ, àmẹ́ni tá a mọ̀ lọ́mọ bàbá wa Muyideen Bello, Alhaji Kátìbí ni àpọ́nlé ànábì tó wáyé mọ̀ pé ọmọ ìyá ní Bello ni, ẹnìkan ò sì ní sọ fún wọn pé kọ̀ọ̀kan wa àwa mọ̀ lọ́mọ bàbá náà ò sì dínà rẹ̀ lójú ayé àwọn pé kì í sọmọ àwọn. Ẹ wá rí ní tí máa ń dùn mí ni pé kì í ṣe ọ̀ràn téèyàn ń dá, kì í ṣe ẹni tó dáràn, àmọ́ ó kọ̀ wọn ni wọ́n fi ń pe èèyàn tó dáràn. Àwọn afáwọn ní likulli makana maqal, gbogbo ààyè ló ní ọ̀rọ̀ téèyàn sọ ń bẹ̀. Béèyàn bá bọ́lọ́n bá já èèyàn ní ẹni tí Ọlọ́run fún lọ́rọ̀ sọ, àwọn àsìkò kan ń bẹ, àwọn ọ̀rọ̀ kan ń bẹ tí ò gba àsìkò yẹn. Bó tiẹ̀ sọ, wàá jẹ́ kí àwọn nǹkan kan tí ń ṣẹlẹ̀ nígbà yẹn lọ ná. Ọ̀tọ̀ ni kéèyàn Ọlọ́run, ọ̀tọ̀ ni kéèyàn ó mọ ọ̀rọ̀ sọ, ọ̀tọ̀ ni kéèyàn ó mọ ọ̀rọ̀ gbé kalẹ̀, ọ̀tọ̀ ni kéèyàn tó wá mọ àwọn àkókò kọ̀ọ̀kan tí ó dìsáàfù àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Èyí ń lẹ́lòmí ò ní. Àbá káàtì bí àpọ́nlé ànábì, Ọlọ́run ní yẹ̀yẹ́ yín, kò ní kẹ́yìn lábùkù. Gbogbo Ìbàdàn yẹn yẹn sẹ́rí, èmi mọ̀ pé jọ́ tí àwa àfáà náà bá tó sinmi àbòsí lágbádùn ara wa. Lágbádùn ara wa. Kò sí pàṣẹ tàbí nàyálé máa ń bẹ́ yá, yóò máa bẹ́ ní kọ̀rọ̀ fún ìyàwó náà, yóò máa bẹ́ ní kọ̀rọ̀ fún ìyàwó. Ní ìjọ́ tí Ògbómọ̀ṣọ́ ti wà nù wàhálà crisis pé lágbájá yìí ọmọlé wa ni, lágbájá yìí ọmọlé wa kọ́, ìmáàmù yìí ṣe tiwa, ìmáàmù táwọn Ògbómọ̀ṣọ́ ti ń pariwo, ẹ̀bẹ́ yìí àwọn àfáà kan náà dákẹ́ àkúnwòrán. Ìdákẹ́ wa kì í ṣe pé bóyá àbí ah no, ìdákẹ́ wa ni pé omi inú wa náà mọ fáàkìtì àfẹ́ sọ ni. Àwọn tí wọ́n sì gbéra láti sọ fáàkìtì, àwa àfáà kan náà tó ń gbéra ogun sí wọn. Ọ̀rọ̀ tí mẹ́sàn nísìnyí yóò máa dàbí máa fi òwe lówelówe làálùgbò àgídìgbò ọlọ́gbọ́n ní ọgbọ̀n ọ̀mọ̀ràn nímọ̀. Àwa gbọ́ àṣì kan kútúbà kan tí ìmáàmù kan ṣe lórí kútúbà. Nítorí jẹ́ wá kan àwa ni pé Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń fi sí ẹ̀yìn ọ̀rọ̀ ẹnìyẹn là á fẹ́ clarify fún yín. Ní tá a mọ̀ láàmọ̀, kò sẹ́ni tí ò mọ̀ fáàkìtì. Fáàkìtì tó wà ń bẹ̀ ni pé ẹni tẹ́ ń pè tẹ́ ń fi Ògbómọ̀ṣọ́ pé òun ìmọ̀ Ògbómọ̀ṣọ́ òun ní ọ̀dọ̀ wa lọ́dọ̀ kábíyèsí for now kì í ṣe mọ̀ Ògbómọ̀ṣọ́ o. Gbogbo ọ̀rọ̀ tí ẹni yìí bá sọ ẹ má wé mọ́ ìlú. Gbogbo ìrìnlẹ̀ sì mọ̀ ìmọ̀ pé ní mọ̀mọ́ Ògbómọ̀ṣọ́ náà àbòsí kó wà ìyẹn àáfàá náà ni. Báwo ni ìmáàmù tí ẹjọ́ wà ní kóòtù bẹ́ẹ̀ méjì bá já sí nǹkan lọ́wọ́ tí àwọn èèyàn fẹ́ dájọ́ yẹn lọ́wọ́, wọ́n gbé nǹkan yẹn sáàárín àwọn méjèèjì ni wọ́n tí ì gbé fún kankan nu wọn, wọ́n ì gbé fún kankan nu wọn. Gbogbo wa la sì gbọ́ pé ọba wa Ghandi Afọlábí yan ìmáàmù tiẹ̀, tá a sì mọ̀ pé ọba ló nílùú. Ọba ló sí kíni, ọba ló ní ìlú. I greet you. Ẹ̀yin tẹ́ ń wọlé bá mi ṣe àpọ́gàmù yìí, mo fẹ́ kó kan àwọn gbogbo mùsùlùmí ayé lára ni o. Ọba ló ní ìlú. Ẹjọ́ ìmáàmù ń bẹ ní kóòtù, ó di ijọ́ tí kóòtù bá tó dáa tó ní pé tọ̀ ẹni agbè fún rè. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ tá a sì wáyé, àwọn tí ọ̀rọ̀ ẹ̀sìn kan l'Ógbómọ̀ṣọ́, tí ń jásí pé náà bá sọ ọ̀rọ̀ ẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́ tẹ́ ẹ lè wé mọ́ Ògbómọ̀ṣọ́, àwọn ni mo fọ́tò wọn lẹ̀ yìí, Ìmáàmù Habibullah àti Mufti Mufasi, gbogbo ẹ pé inú ìlú oyè méjì náà ni oyè ẹ̀sìn tí ó jẹ́ngírí láwọn tí wọ́n pẹ́sẹ́ǹtì Ìsìláàmù nílùú. Àkọ́kọ́ ni ìmáàmù, kejì ní mufti. Mufti gbogbo tí ń jẹ́ Ògbómọ̀ṣọ́ yẹnyẹn lọ́yọ̀ state, gbogbo Ọ̀yọ́ state yẹnyẹn, òun náà ni àfa wa Mudathir Okumebo abisola waraham. Ìmáàmù Habibullah ó ní ìmáàmù tí ìlú recognize torí pé ọba nílùú. Àbòsí tí kó wa wá ó ṣe nítorí ẹ̀sìn, òun náà ni kòbókò tí ó yẹ kó kàn wá fi ń kàn wá. Àmọ́ àfa àpọ́nlé bá lò, ẹ má bínú, Ògbómọ̀ṣọ́ ọ̀sẹ̀ yín o.
Bẹ́ẹ̀ bá ti fẹ́ treat ọ̀rọ̀ ìmáàmù tó sọ̀rọ̀, ẹ má treat, ẹ má fi wé, ẹ má dákọ rẹ̀ sẹ́dídán, ẹ yí Ògbómọ̀ṣọ́ kù ń bẹ̀. Bẹ́ẹ̀ tí ń fi sí un àwa kan inú bí àwa kan torí pé ẹjọ́ yẹn wà ní court. A sì wọn ò sì tí ì gbé síbi tí wọn ò tí ì gbé síbi kankan. Bàbá yẹ bàbá ọba tí wàá yẹn ni tí yóò máa jẹ́ ìmáàmù lọ́wọ́lọ́wọ́, òun náà ni ìmáàmù Habibullah, whether you like it or not. Àwọn èèyàn fẹ́, àwọn èèyàn kọ̀. Ẹnìkan kọ́ ní bá wa ṣèlú, ẹnìkan kọ́ ní wà láti ta bá wa ṣèlú wa, àwa la ṣe nǹkan wa. O lè wà níwò àbí Ìlọrin àbí Ìbàdàn àbọ̀yọ́ kọ́ ọmọ ló máa pàṣẹ f'Ògbómọ̀ṣọ́. It's not done that way. Gbogbo ọ̀ràn tí ẹni yìí bá dá, gbogbo ọ̀rọ̀ tí ìmáàmù yẹn bá sọ, ó sọ lórúkọ ara rẹ̀ àtàwọn fámìlì rẹ̀ ni o. Kò jíṣẹ́ Ògbómọ̀ṣọ́ o. Torí ìmọ̀ sọ pé ẹ ìmáàmù Ògbómọ̀ṣọ́ yẹn rárá o, ìmáàmù Ògbómọ̀ṣọ́ ìmáàmù Habibullah ni. Torí pé inú ààfin ni wọ́n ti fi ìmáàmù jẹ l'Ógbómọ̀ṣọ́. Ẹ máa gbọ́ o, gbogbo ìmáàmù tí ó bá jẹ l'Ógbómọ̀ṣọ́ yẹn yẹn, ààfin ni wọ́n ti ń wéra wà ní. Òótọ́ ọ̀rọ̀ korò, ìwọ tó bá gbọ́ kó gbọ́, ìwọ tó bá ní gbọ́ kó má gbọ́, ìwọ tó sì gbọ́ tó bá wù ọ́ kó wí kọ̀ọ̀kan mi kó wá wá láàjọ sọ tá a bá mọ̀ ọba ti sọ́tọ́ láyé àtúnṣe wájú Ọlọ́run. Gbogbo ẹ̀yin bloggers táwọn ará bí ń lò, ẹ jáde wá kẹ́ ẹ sọ tó bá wù yín. Àwa sì ti mọ̀ pé self interest lẹ́ ń jà fún, kò sí kankan ní tó jà fún òótọ́. Self interest ẹni tẹ́ ẹ fẹ́ wàsáfẹ́. Inú ààfin ni wọ́n ti mú èrè mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ láwà ní. Kò sí gbogbo ẹ lọ bẹ̀rẹ̀ gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́, àfẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ bá fẹ́ yẹ ọmọ àlè lókù ní òní tí mo rí òun wí bẹ́ẹ̀, ní tí mo wí yẹn ò rí bẹ́ẹ̀. Tí ó bá ya ọmọ àlè yányán, ààfin ni wọ́n ti máa ń wé ìmáàmù láwà ní. Ìmáàmù tó sì wà ń bẹ̀ tí wọ́n fi jẹ láàfin lánàá, ó lóun kì í ṣe ìmáàmù ààfin mọ́, òun ò kì í ṣe ìmáàmù ọba kọ́lọ́fò òun jẹ mọ́, ọba ò sì lè yọ òun kúò, ọba ò sì láṣẹ lórí òun, káàtì ẹ̀ lọ́ba ò fẹ́ yọ, àmọ́ ọba ò láṣẹ lórí òun mọ́. Ọba ti wá yan ìmáàmù míì láàfin tí wọ́n sì ń wé ńlá wà ní láàfin tí ọ̀pá àṣẹ sì ń bẹ lọ́wọ́ ẹ̀, tá a sì rí àáfàá kankan tó lè yí padà. A rí àáfàá kankan tí ó sọ fún wa pé tí wọ́n ń ṣe kí wọ́n yọ ìmáàmù yẹn kúò, kò sí àáfàá òun ayé yìí. Bọ́ba ti fẹ́ nu, ọba ò sì déédéé yàn máàmù mi láàfin. Ó kọ tí wàá wù kẹ́ ẹ pé ẹ bá ní máàmù ààfin ni, ààfin náà wọ́n ti ń pàṣẹ ìlú. Ní tí òye kóra inú ààfin yìí ni wọ́n ti ń pàṣẹ gbogbo ìlú yányán. Ẹ̀rí jọ wọ́n tún èèyàn ọ̀sẹ̀ máa ń kọ́lé l'Ógbómọ̀ṣọ́, ilé tó fàyín pọ̀ l'Ógbómọ̀ṣọ́, ilé tó dá pọ̀ l'Ógbómọ̀ṣọ́, àwọn èèyàn kọ́lé, àwọn èèyàn ra mọ́tò tó dá l'Ógbómọ̀ṣọ́. Àmọ́jọ́ tí Ghandi, ọba Ghandi ra mọ́tò, gbogbo ayé ló mọ̀ pé ọba ra mọ́tò míì, tó pé ọba àwọn ní represent gbogbo ìlú. Ó mo fi máa ń wo àwọn òpònú kan tí wọ́n ń pẹ́ ọlọ́mọ Ògbómọ̀ṣọ́, àwọn ọmọ àlè tó bá lè mú èèyàn kan gbé ọba lọ sínú, tó gbé ọba lọ kóòtù, gbogbo ìlú ló pè lẹ́jọ́. Àmọ́ kò yé eyín, ó sì yé eyín, ìfẹ́ inú ní dakó wáyé láàmú. Ẹlòmíì jẹkújẹ, ẹlòmíì ìfẹ́ inú, ẹlòmíì ẹ̀sìn rúbọ lójú, kò jẹ́ orí tí ń jẹ́ òdodo mọ́. Kódà ẹlòmíì ẹ̀sìn rojú pé ẹ̀sìn ti robojú ẹ̀, kò mọ Ọlọ́run mọ́. Ẹni bá mọ Ọlọ́run yóò ṣe déédéé, kò ní sọ tí ó wù ú, yóò sọ bọ́lọ̀ bá ti fẹ́, bọ́lọ̀ bá ti fẹ́ ni. Ẹ wùjọ tí wọ́n tún tún ààfin Ṣọ̀ún tí wọ́n tún kọ́, wọ́n tún kùn, ó sẹ́ni gidi, gbogbo ayé ló mọ̀ pé wọ́n tún ààfin Ògbómọ̀ṣọ́ ṣe. Wọ́n àti ilé tẹ́nìkan kọ́ táyọ̀ òsèmọ̀ pé nìkan kọ́lé tó bá ààfin tí wọ́n wá kọ́ láyé mọ̀ pé àwọn tó tún ààfin ṣe ọba yẹn, torí pé inú ibi tí wọ́n ti ń pàṣẹ ìlú nìyẹn. Ibi wọ́n ti wá ń pa ẹ̀ṣẹ̀ ìlú yẹn, tó ti ń pàṣẹ ìlú yẹn náà ni wọ́n ti yan ìmáàmù míì. Ẹ gbọ́, ibi wọ́n ti ń pàṣẹ ìlú inú ààfin náà ni wọ́n ti máa ń wéra wà ní fún ìmáàmù tí ọba jẹ. Ìmáàmù tí wọ́n sì fi jẹ lánàá, òun ní kí ó ní ọba ò ní àṣẹ kan lórí òun mọ́, ọba ò, ẹjọ́ sì ti wà ń kóòtù, ọba kọlọ́dún mọ́ṣáláṣí. Wá ìtẹ́ẹ̀tù máa wá pe ìlú mọ́ irú ẹni bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ síbi ó kọ rẹ̀, àbòsí ni o. I can say it anywhere. Gbogbo àfáà tí ẹ bá tún sọ pé ìmáàmù lágbájá Ògbómọ̀ṣọ́, àbòsí ni, torí pé gbogbo wa la mọ̀ pé ẹjọ́ wà ń court, gbogbo wa la sì mọ̀ wípé Ntí ìmáàmù yìí ń tọ́ sọ rèé. Tó bàbá Kádìrí Bello Ògbómọ̀ṣọ́ ọ̀sẹ̀ yìí sà, ẹ má bínú. Ọ̀rọ̀ tí ìmáàmù tó sọ̀rọ̀ ó sọ on his behalf, kò sọ lórúkọ Ògbómọ̀ṣọ́. Mr. Akamu, good afternoon. Ìyàwó Sharon, ẹ ṣeun, ẹ kú iṣẹ́, kò ní bàjẹ́. Láìpù mẹ́lẹ̀kẹ́ láìpù yẹ kí n ṣe bí ọ̀la, àmọ́ mo fẹ́ rìn àwọn arìnrìn àjò tí ì ní ráyè. Mo fẹ́ kí n fẹ́ ṣe láìpù lélẹ̀ ni tí n bá dẹ̀ sọ ọ̀rọ̀ yìí, ah, yóò rí bákan. Ẹnì kan rán mi sẹ́ o, Ọlọ́run ló rán mi o. Ìwọ tó bá ní kí sọ́lọ́ ló rán mi ń sẹ́, lọ́pọ̀lọ́ lẹ́jọ́ ń gbà ń gbọ́ sọ́wọ́ lọ́rọ́ lágbájá ń sẹ́ kọ́ gbé lọ kóòtù. Sẹ́rẹ́ àwọn tí fọ́tò wọn síbí. So nígbà tí ìmáàmù tó jẹ́ láàfin lánàá ti sọ pé rárá, òun kì í ṣe tọba, ọba fún rẹ̀ wá yan ìmáàmù míì níbi ìsẹ́mu ààfin yẹn, nípa pé ẹni tí ó mọ rẹpísẹ́ǹtì ìlú ní gbogbo ọ̀rọ̀ ẹ̀ níbi tó bá jẹ́ ọ̀rọ̀ Islam, ní ọ̀rọ̀ ẹ̀sìn Islam, ọba ti yàn tí ṣe ìmáàmù Habibullah. Nítorí wàá wù ọ́ kọ́ ọ wí ọba ní ṣe mọ́sìkì wo ló ní kọ̀ọ̀kan wá kọ̀ọ̀kan ọba lọ́bọ̀bá ọba tó yan ìmáàmù míì lọ́ fi lọ́ba fà á pé mọ́tà sí mẹ́ láàfin kọ̀ wá tán. Every Friday wọ́n sì lọ ń ṣàdúrà láàfin yóò kí wá ní yóò ṣe wá kàn wá. Mo dẹ̀ sọ lẹ́ẹ̀kan, mo ní ẹ má wò pé mo wá àwọ̀ èmi ò wá bíjà ọba, ìlú ni mo wá bíjà àti òdodo ni mò ń gbè lẹ́yìn òdodo ni. Àmọ́ má wàá torí ẹ̀kọ́ wá rọ́bà Ògbómọ̀ṣọ́ fín o, torí ọba náà nílùú. So bẹ́ẹ̀ bá rí ọba fín, màá jáde tán o, torí òdodo ni mò ń jà fún àti ìlú mi. Kí ló wọ́n bàjẹ́? Èyí téèyàn bá sì fẹ́ kọ́ bàjẹ́, ó ní bí wọ́n téèyàn máa gbé sí. So àwọn tí wọ́n ń represent ẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́, ó yẹ kí n gbé fọ́tò ẹni kẹta wá tí wọ́n fi jẹ mọ̀kádàmù wa ìsìn bàbá wa Fáàrù, àwọn mẹ́rin ni tí wọ́n recognize lọ́yọ̀ State gan generally. Ìmáàmù Habibullahi lọ́ba mọ̀ o, Ìmáàmù Habibullahi lọ́ba sì nílò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ah, money just come. Thank you, my brother. Àwọn tí wà nìyẹn. God bless. Welcome. Money just come. Money tí wọ́n kọ́ money just come. Àárọ̀ làwà. Orúkọ yẹn bá ń dún máa ń dùn mí, inú máa ń dùn mọ́ mi. Respect. So Ìmáàmù Habibullahi ni ìmáàmù ọba ni ìmáàmù ìlú. Ẹ̀yin ti rí ìlú kan tó pé wọ́n ní afá kan tó wà láàfá ọba tó borí ìmáàmù ni lọ́dọ̀ ọba ni. Ẹni tí ìmáàmù tí ọba bá ti yàn, ìmáàmù ọba wa yan ìmáàmù Habibullahi wípé ní gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn yẹn yán tó bá ti yẹ kí ìlú ọ lọ, ìmáàmù Habibullahi ni ó lè mọ rẹpẹsẹ́ǹtì kílà tó wá ń work. So gbogbo ọ̀rọ̀ tí ìmáàmù yìí bá sọ, ìmáàmù tẹ́ ń wíhun, ọ̀rọ̀ tó bá sọ, ó sọ sápò ara ẹ̀ ni o. Ó sọ kò sọ on Ògbómọ̀ṣọ́ behalf, kò sọ on behalf of Ògbómọ̀ṣọ́, torí pé kí ló kan ìmáàmù pẹ̀lú ẹnìkan kọrin, ẹnìkan kọrin? Ṣé kútúbà tó ní kẹ́ ẹ ṣe ń jímọ̀nù? Bẹ́ẹ̀ yẹn ọba tiẹ̀ ṣe kútúbà, èèyàn kì í dáko èèyàn kó o máa dákọ pẹ́lápẹ́lápẹ́ ìbọn bá wí. Ọ sọ ọ̀rọ̀ ni, ẹni bá dùn yóò mú tiẹ̀ ń bẹ̀ ni. Ẹni tí wọ́n ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tí wọ́n bá ń pọ̀ pa, ẹni bá tabá òtún bẹ̀ ṣe ni. Àmọ́ ìmọ̀ dákọ inú ilé yẹn pé èèyàn ọmọ mọ́mù, èèyàn ọmọ Alhaji Bello, èyí tó bá kọrin nínú yín. Good afternoon, where are you watching from? Ìbílẹ̀ tí ń wò wá. Mr. Yomide Adéyẹmọ, God bless you, welcome sir. Ẹ wá ní ẹni tó bá kọrin, ẹ má ṣe tí bàbá yín ò ṣe, dandan ní kí bàbá kọrin kọ́mọ tó kọrin. Èwo ni ká máa dá sí àfíàsì tí ọ̀kan ni? Èwo ni ká máa dá sí àwọn ọ̀rọ̀ tí ọ̀kan yẹn? Kí ni tiẹ̀ ń yín pẹ̀lú ẹni tí ó bá kọ nínú àwọn ọmọ ọba ọmọ àlè ni? Wáyé tẹ̀ ń dájọ́ ọmọ àlè fẹ́nìkan? Wáyé tẹ̀ ń ṣèdájọ́ ọmọ àlè fẹ́nìkan? Tá a bá sì wí àwọn nǹkan ní ìmáàmù mo tún ti wá sẹ́rí. La ilaha illallah. Ah, àmọ́ náà bọ́lá ti máa ń sẹ́nu ẹni tí ó bá tọ́lọ́run bá fẹ́ rí, tí Ọlọ́run bá ń sọ ẹlòmíì, tí bá ń sọ táyé bá ń fojú pé kinní kan wò ó, Fúnra ara ẹ̀ náà ni wọ́n ní ti ní ìdá ní òpèrè ẹ̀ lẹ́rú. Ìdá tí ń pèrè lẹ́rú nísìn, àwọn kan ní ìdá ẹrú ni ẹrú ni ẹrú ni ẹrú ni, ẹ̀yìn kan ní nóò ara ọmọ alábí ni. Fúnra ìdá ló ń pèrè lẹ́rú nísìn, àbí ìdá lẹ́ ń pè ní Mr. Yomide ó ń pèrè lẹ́rú nísìn. Ìta kan bẹ́ẹ̀ clear ni pé àwa Ògbómọ̀ṣọ́, ìmáàmù tó sọ̀rọ̀ tó ní tó pe ẹ̀yìn kan lọ́mọ àlè nínú àwọn bàbá amúdìbẹ́lẹ́ ẹni wá ti ń kọrin kò sọ̀rọ̀ ní orúkọ Ògbómọ̀ṣọ́ o. Ìmáàmù Habibullahi Ayílára, ẹ̀rí pé òun àti bàbá rẹ̀ wọ́n jọ yàfọ́jẹ́ gbara wọn yẹn, ẹ̀rí wá sí wọ́n jọra wọn. Ẹni tí ọba yàn ní ìmáàmù for now nìyẹn tí ń rẹpẹsẹ́ǹtì mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Ẹ gbọ́ lọ́wọ́ yìí, ní ọwọ́ yìí, mufti tí gbogbo Ọ̀yọ́ State sáyẹ̀nsì tí ọba recognize ní bàbá wa Muhammad Mudathir Òkúmèbó, bàbá wọn ló kú òun bẹ́ẹ̀, ilé náà ló tún wà. Ẹni tí àwọn ní sẹ́rí àwọn méjèèjì yìí tí wọ́n bá ti sọ̀rọ̀, ẹ gbà pé tó bá sọ tí ọ̀dà ẹ fi sọ pé mo mọ̀ sọ lọ sọ àgbà àwọ̀ Àníká àṣẹ àtọ̀rọ̀ àforíjì. Ẹ wá fẹ́ kí wọn, ẹ kí Ògbómọ̀ṣọ́ mọ́ wọn. Ṣé wàá rí àáfàá tá à ń wí yìí, ìmáàmù tá à ń wí yìí, tó bá sọ anything, ẹni bá tí tiẹ̀ mọ́ Ògbómọ̀ṣọ́ alábòsí ni, kò bẹ̀rù Ọlọ́run o. Wọ́n ní ọmọ tó bá dá ní ti bàbá ẹ̀, ọmọ tó bá sípà lòbí máa gbé. A ò lè faramẹ́ntì tí ọmọ bó kọlu wájẹ́ gbogbo gbà, a lè support ẹ̀ no. Àkílódé ẹni ọ̀la àbí bí ẹkún àkọ́kọ́ jẹ́, kí ló dé sẹ́yìn nìkan ni lábájá o, wọn kò mọ̀ sọ́ o, ọ̀la o, wọn kò mọ̀ sọ́ o, kí ló dé? Kò dẹ́ ṣe pé lórí nǹkan kan tó jẹ́ nǹkan pé nǹkan kan dáadáa. Àbá àkátì bíi pé pẹ́ lò àkọ́kọ́ ni pé irú yìí ń kọ́ nẹ́ẹ̀tì ẹ̀ máa dárú ìmáàmù yìí lóhùn. Ṣé fẹ́ fi ìmọ̀ tí yín wé tí ìmáàmù tá à ń wí? Àbí ọlátọ́lọ̀ ń da yín ní ìdí ìjà àfa yìí ẹ fi wé tiwọn ni? Ó jọra wọn. Àwa dẹ̀ wá expect pé ẹ̀yin náà bẹ́ẹ̀ bá rí ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò yẹ kẹ́ ẹ wé mọ́ Ògbómọ̀ṣọ́ rárá, ẹ̀yin náà mọ́ tí ń bẹ́ ńlẹ̀. Àmọ́ àwa náà ẹ̀yin náà ń wò pé kí ayé lè mọ ní tẹ̀ ń bá wí ni, àmọ́ káyọ̀ lè bá a mọ́ àfa ló kọ tí ń jẹ́ títí ń jẹ́ tẹ́lẹ̀ kó tó wá jẹ ìmáàmù l'Ógbómọ̀ṣọ́. Torí ẹni bá ní ẹ Ògbómọ̀ṣọ́ ò ní ìmáàmù mi, òun ṣàbòsí ni o, ibo ló fi ìmáàmù Àbíbù láàyè sí. Ìbéèrè tí ẹ sì lè máa bí mí, má wò lẹ̀ bí mí jẹ́ ń dáhùn pé mọ́ṣáláṣí wo wọ́n ti ń kírun, lọ bèèrè lọ́wọ́ kábíyèsí tó fi jẹ́. Àmọ́ ẹni tí kábíyèsí bá ti yàn ní ìmáàmù làwa gbà ní ìmáàmù láti ilẹ̀ bá ti mọ́ gbà nù. Ẹni tí kábíyèsí sọ̀hún, ẹni sọ̀hún tó bá ti wà mí bá ti sọ pé ìmáàmù ni, tí wọ́n sì gbé sàtífíkẹ́tì lé lọ́wọ́ báyìí, òun làwa mọ̀ o. So má wò lẹ̀ bí mi léèrè question tí ò ṣe, tó bá bí mi léèrè ní dáhùn, ó sì lè fẹ́ ṣe kí mo máa ń fi nọ́mbà mi lẹ̀. Ẹlòmíì ò ní pé kinní kan nọ́mbà mi máa tún fi lẹ̀. Àbá kan pè mí lánàá, ẹ̀mí ẹ̀yàn láti Abẹ́òkúta, ẹnìkan pè mí ó fún mi lépè. Èmi dẹ̀ máa ń sọ pé sórí ìwọ tó bá pè mí tó ṣépè fún mi kó tó ṣe ìpè tó tí wo àtàwọn ọmọ tó bí bó sì ti bímọ ìtàwọn àwọn fámìlì rẹ̀ tẹ́jọ́ forí gbé ní kò ṣẹ́, màá pì kọ́ọ̀lẹ̀, màá dẹ̀ gbọ́n tó fẹ́ wí. Àwọn kan sì ń pè wá, wọ́n advice wa ni, ẹ̀yin tẹ́yìn advice wa Ọlọ́run ní fi yín lẹ̀, ìwọ tó sì ń ṣépè náà gbogbo tó ọba ti ń wí yóò jẹ́ tiwa àtìrandíran rẹ̀. Àfi tí n tá bá ń sọ yìí ọba rí bẹ́ẹ̀ ló kù. Tí ìbá ṣe pé lóòótọ́ lóòótọ́ láti àtànáwá àwọn ọba ní máa wà ní ìmáàmù l'Ógbómọ̀ṣọ́ ní máa ń wé òun ló kù. Tí wọ́n pé lóòótọ́ lóòótọ́ ni àwọn àní yìí fẹ́ yí kúrò ńbẹ̀ ni wọ́n fẹ́ gbé kúrò kí ọba máa wé mọ́, ó sì wà ń kóòtù. Ká tó wá ní pé wọn ò lè rí gbé kúrò tó ló ti wà láti 1990s àbí 90 àbí ṣe 90 wo lápè ní ẹ̀yin tẹ́ jù wá lọ.
Ẹ̀yin tẹ́ jù wá lọ, ohun tẹ́ fi mọ̀ pé most of àwọn tí wọ́n ń pe wọn bloggers yẹn, ọ̀kan ti jáde nísìnyí, ó tún challenge àbá alájà àpọ́nlé, ó ní ẹsẹ̀ wọn ó yẹ kí wọ́n fún ìmáàmù lésì, tálí ò lè fún lésì, àbórí yín yìí ni. Who are you? Who is your imam? Ìmáàmù tí ń taná wọnú ilé ẹnìkan, ọ̀rọ̀ tí yóò kan ìmáàmù tí ń taná wò, ẹ wá ní wọ́n fún lésì, sáwọn jọ́mú alẹ́ ni ẹ wá ń fà á. Ọmọ àfa àpọ́nlé ànábì kì í sọmọ àṣebídì kankan, ọmọ rẹ̀ kọ́. Kí ni ti yín? Ṣé bàbá yẹn dì náà kì í sọmọ òun? Àfa àti sọ̀rọ̀ gan mọ́ra rẹ̀ nínú ilé yẹn. Wáì tẹ́yìn yẹn máa ń fẹ́ tí ẹ fi ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ máa ń palàpalàpà, kí lọ́kàn yín pé ọ̀rọ̀ lọ́rọ̀? A mùsùlùmí ṣe wá yàtara wa báyìí. Kéèyàn wá kú kẹ́ ẹ má rí ẹjọ́ rò lẹ́yìn ẹni yẹn. A mùsùlùmí, kí ló dé? Bẹ́yẹn bá kú, bó bá wu àwọn ẹbí ẹ̀ yìí tó wù wọ́n ń fòkú wọn ṣe, bó bá wù wọ́n kí wọ́n ṣèjọ́ mẹ́jọ, kí wọ́n pa ẹran kó pa màálù. Ẹnjú àfa àti wá kú, aṣèjọ́ mẹ́jọ, apẹran ajẹun. Òkú rẹ̀ ò torí ẹ̀dá wá láàmú, a sì torí ẹ̀ lálàkárí wọn wá ní pé nínú wọn ń bẹ. Kí ni wàhálà? Ń jọ ìyá tèmi ń kú, àṣìjọ́ mẹ́jọ, ẹnì kan ò lè bá mi fà. Sẹ́ẹ̀sì rí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ olókùnrin mi náà rí bá wí, kí ni títí kí ló kàn anybody pẹ̀lú kí ló kàn yín pẹ̀lú anybody? Bó bá ti wí kẹsàn-án kú nínú àwọn tẹ́ bá pàtẹ tẹ́sí jọ́kẹ̀jọ tẹ́ ẹ pamọ́ tẹ́ ẹ ń pín oúnjẹ káwá bí ẹnìkan dá kọ́ wá da pati yín rúmọ̀nà. Bó bá ti ṣe wu ni làá ṣèmọ̀lẹ́ ẹni. Àti pé gan ṣé àfa wa Àjàní bá lò tí wọn kì í lọ bí fìdáwù àwọn èèyàn ni, sáwọn náà lọ fìdáwù àwọn èèyàn kankan tó kú ni. Níjọba Barrister kú níjọ́ kẹjọ, bàbá wa Àjàní Bello ni wọ́n lè ṣe àdúrà ọjọ́ kẹjọ fún wọn. Sáàbù ni wọ́n wá ṣe fáwọn yìí ni. Ká ní lóòótọ́ lóòótọ́ fìdáwù ọ̀dà àwọn oníwùlẹ̀ lọ́bẹ̀ níbi tí mo máa fàjàní Bello sí, bàbá Muyideen oníwọ̀sá àgbáyé wọn à ní lọ. Ṣé bàbá tó láwọn kì í gbowó wá sí èbó ní ìtàn fi ń gbowó wá sí? Sáyẹn mọ́ ifi dáwùjọ kẹjọ tí bàbá yìí náà lọ láyé ni tí wọ́n pè wọ́n sí. So àwọn wá kú ní ìsìn yẹn ni wọ́n máa ṣe fún wọn. Ẹ̀yin wá ń ṣe wá sí pé fìdáwù ọ̀dà, ìjọ kẹjọ ọ̀dà, sàárà ọ̀dà. So àwọn tí wọ́n lọ bí sàárà wọn yẹn, ṣé aburú ni wọ́n ṣe fún wọn nu? Ṣé aburú ni àbàjẹ́ níbẹ̀ lè ṣe fún wọn? So pé aburú tó ń ṣe yẹn kí wọ́n ṣe fáwọn náà padà. Tó bá jẹ́ pé oore ni wọ́n ṣe fún àwọn tí wọ́n lọ bí fìdáwù wọn lójú ayé wọn, àfi kí wọ́n ṣe kí ni àáforé san oore ni, àfi kí wọ́n ṣe fáwọn náà o, àfi kí wọ́n ṣe fáwọn náà. Wọ́n wàá ṣe, wọn ò ṣe, kí ni tiyín? Àwọn India báwọn yẹn bá kú, wọ́n dagi lẹ̀, igi iná, wọ́n sì gbé òkú sórí ẹ̀, wọ́n ó sun níná. Bó ti wù wọ́n ni wọ́n ń ṣe òkú wọn yẹn. Ẹ ṣe bá wọn fà á. Àwọn India lè ní àwọn kan sì máa ń sun òkú ni. Ẹlòmíì á sun òkú yẹn tán, yóò dà sórí omi. Omi á sun òkú tán, yóò dà sínú inú pọ́ọ̀tù, inú òrù, inú kòkò, yóò gbé sílé. Bó ti wù wọ́n ni wọ́n sòkú wọn yẹn. Bàbá kan nínú àwọn àgbà fà nílẹ̀ Yorùbá yìí náà, bàbá ń ṣe wútúbà, bàbá ní bá kú, ẹ dákun ẹ̀yin ọmọ mi, ẹ ṣe sàárà jọ kẹjọ o. Ó ní ẹ ṣèjọ́ kejì, ẹ ṣèjọ́ kẹta, ẹ ṣèjọ́ kẹrin, ẹ ṣèjọ́ kẹfà, ẹ ṣèjọ́ kẹjọ, ẹ fáwọn yẹn ló ń jẹ́ o. Ọmọ kan tó bá ní kẹ́ mọ́ ṣe sàárà fóun, ẹ fọ́ngi lórí. Wàláhì bàbá yẹn ti sọ nìyẹn. Bó ti wù ní, bó bá ti wù kálukú kó sòkú ẹ̀, kí lọ́kàn yín? Wọ́n tún sìyàn sínú ilé, ẹ̀yìn kan tó ń jáde nínú ẹ̀yìn mùsùlùmí náà ni lẹ́ni ẹ̀ wọ́n ṣe sínú ilé. Kí ni tiyín? Ibi wọ́n ní wọ́n sin òkú sí, èèyàn bá sun òkú ẹ̀ jẹ síbókù rẹ̀ ní káṣí sọkú bàbá yín. Ṣé Nàìjíríà yìí náà lẹ́yìn ní kí irú àfàmọ́dé bẹ́ẹ̀ lò kú kí wọ́n sin sínú ilé, kí wọ́n sin sí, kí wọ́n lọ sí wọn ta? Ìjọ tó bá sin wọn náà lẹ́ni lórí àràpamọ́. A sì máa fi ṣẹ̀rí àbí kan owó ti Nàìjíríà. Gbogbo bẹ̀rẹ̀gàn ta ní how many acres ní bẹ̀rẹ̀gàn tó wà lẹ́kọ̀ọ́ yìí? Tẹ́ẹ̀fẹ̀ sin òkú sí bẹ́ríà, tẹ́ẹ̀tún máa da orí òkú kọjá, tẹ́ẹ̀ máa tẹsẹ̀ bọnú òkú lọ sin òkú.
Tí wọ́n sin òkú lẹ́ni tẹ́ẹ̀dé bẹ́ẹ̀ níjọ́ kejì, jọ́ kẹta, tẹ́ẹ̀ ní bá orí ẹ̀ ní bá apá ẹ̀ ní bá ẹsẹ̀ mọ́. Tẹ́ẹ̀ ní bá apá àtòrí àtẹsẹ̀ mọ́. Ibo ni wọ́n sin àná Muhammad sí, sallallahu alayhi wa sallam? Sẹ́rí Ìsìláàmù yìí, bó bá ti wú ń kálukú kó ṣe ẹ̀sìn rẹ̀, ẹ̀yin kọ́ lẹ́ dájọ́. Kí ló dé? Ìdájọ́ náà, ọ̀rọ̀ dájọ́ náà ló sún ìmáàmù yìí máa sọ wípé ẹ̀yin ọmọ Àjàní Bello, àbáyín kú dáadáa, wọ́n wáyé dáadáa, wọ́n ṣe dáadáa, ìjà àbáyọ̀ bá ṣe lójú ayé wọn, èèyàn máa ṣe o. Ṣé gbogbo wọn náà wàá fi máa ṣe wáàsí? Gbogbo wọn ni. Ṣé bí bàbá ti kọ́ tiẹ̀ ni, ọmọ ti kọ́ tiẹ̀ ni? Bẹ́yìn ti jẹ́ ìmáàmù yìí nísìnyí, tá ń sọ fún pé ọmọ yín náà di ìmáàmù, tá ń sọ fún pé ọmọ yóò di ìmáàmù. Tá ń sọ fún pé ọmọ yóò di ìmáàmù. Àwọn ìmáàmù tí ọba yàn, mo tún sọ tó sojú Ògbómọ̀ṣọ́, ìmáàmù Habibullah ni o. Ayílára, ẹ dákun, ṣé bẹ́ẹ̀ ni ẹ̀yin èèyàn mi? Ẹ̀yin tẹ́ bá wà ń bẹ́ẹ̀, ẹ bá ń kọ́ bẹ́ẹ̀ ni ìmáàmù Habibullah ni. Ìmáàmù Habibullah, ìwọ tó bá wà ń bẹ́ẹ̀ tó pé bẹ́ẹ̀ ni tí mo wí pé òun lọ bá sì yàn lọ́wọ́ báyìí. Ọba dẹ̀ ń sọ níjọ́ táwọn rọ́bìtà wa wípé ìmáàmù tẹ́ ń wí, ìmáàmù tó lé tẹ́ ń wí, wípé kọ́ máa kéwú kọ́ yọná lẹ́nu. Ọba làwọn ò ní gbà kọ́ ṣàdúrà fáwọn ọmọ, ọba làwọn ò lè kírun lẹ́yìn ẹ̀ mọ́. Ìtumọ̀ ẹ̀ ni pé kò lè ṣàdúrà fáwọn káwọn ò ṣe àmì. Ìmáàmù táwọn lójókòó yìí, wọ́n náwó sí ìmáàmù Habibullah Ayílára Tìjàní, ìmáàmù dáadáa, ọmọ kéwú kọ̀ mọ́ kéwú, ó ní ọba gbé fún o. Ọba tẹ̀ láwọn ọ̀ràn yín, ìbá máa kéwú kọ́ yan lẹ́nu, kọ́ yọ, kọ́ máa yọ eruku lẹ́nu kọ̀ọ̀kan àwọn ìmáàmù táwọn lélẹ̀. So gbogbo wa náà yẹ ká ti mọ̀ pé n tí ìmáàmù tí bí òun bá ṣe, tó bá ṣe, ó ṣe fúnrí ààrẹ, ó ṣe sápò ààrẹ, àtàwọn tí ń kírun fún, àtàwọn tí wọ́n fi wọ́n sọ pé máa nìṣó. Ẹ ṣeun jàre Mr. Yomi, ẹ sà, wọ́n ní Ayílára kìkì. Ìmáàmù Habibullah àmọ́tò wúlẹ̀ kan sí, ó ní ìmáàmù tí ọba recognized for now. Kọ́dà ìwọ́n tó bá pe ìmáàmù tí mi wá sí, tó bá wá sí rẹ̀, tó bá sọ tó tú lé yín, tó bá sọ ọ̀rọ̀ tó bá tú ní fámìlì yín, má sọ gbogbo mọ́ sọ lọ, má sọ gbogbo mọ́ sọ ni o, torí nǹkan tó wù yín gbogbo yín ṣe o, gbogbo yín ẹ fẹ́ gbà ni o, àbòsí ni kó wá yín náà ń lò ni o, pé òun la fẹ́, òun la fẹ́, òun la fẹ́, àní ìlú gẹ́gẹ́ lòun ọ̀fẹ́ yẹn báyìí. Kí ni tiyín? Báwo lè yóò máa fọkọ ọkọ̀ Olúwa máa dáràn tẹ́ni a máa wòran? Ẹ̀yin kan máa wá pè mí mọ́ ní ẹ má dá sí, tí n bá wá dá sí ọ̀rọ̀ ìlú mi, sọ̀rọ̀ ìlú bàbá rẹ̀ kí n dá sí. Ṣé gbogbo àwọn tí wọn ò ṣe fídíò yẹn náà, gbogbo wọn kọ́ ni tó ló dùn mọ́ ni. Àwa kàn jẹ́ voice for the voiceless ni. Àwọn tí ò dùn mọ́ lọ́pọ̀, gbogbo wa kọ́ la lè jáde sórí afẹ́fẹ́ ká máa wí ni. Àwa tá a sì lè wí là ń wí, kò dẹ̀ sí ní tí ó ṣẹlẹ̀. Wallahi tallahi, kò sí tẹ́nìkan ó ṣe ẹ̀ lè ní a máa sọ̀rọ̀ mọ́, tọ́rọ́bọ́ Ọlọ́run lọ bá ọ̀rọ̀ tó sì ní a máa rí sọ. Ó sì lè ní tí mò ń wí kí n mọ́ wí mọ́, kò sí tó lè gbé wá. Lọ́ọ̀gbà tẹ́nìkan ò gbé owó fún mi kí n máa fi ṣe tí mò ń ṣe yìí. Dátà owó mi mo fi ra dátà owó mi ni mo fi ń ṣe dátà. Fóònù mi mo rà fúnra mi, èèyàn kan ò sì fún mi lówó oṣù. Àfàwọn tó bá fẹ́ bùn wá ní nǹkan ló kù pé a gbà á fún yín, ẹ kú òótọ́ ọnú, àwọn ò sì retí rẹ̀ bẹ́ẹ̀ bá fún wa ní. Ètò mo tún sọ náà ní ìsìnkú níbẹ̀ kìnìún kan, ìwọ tó sì ń ṣe àbòsí ọmọ iye tó ń gbà lóṣù, èsì ń gba 230, tí ń gba 200, tí ń gba 150 ń bẹ́nu yín, èsì ń gbowó sọ̀sẹ̀ ń bẹ́nu yín, ẹ̀yin nu Ọlọ́run ǹjẹ́ bá náwó tán tí yán padà ta, ǹjọ́ táwọn tí ń fún lówó bá fún lówó mọ́, ibi tí ó pa ẹlòmíín nu yín, wàláhì tàláhì àṣìṣ ẹ bẹ Ọlọ́run, Ọlọ́run ò ní yọ̀ máa wò yín ràn báyìí. Òun lọ̀kan náà wá ọ̀kan fi rẹ̀ wé mi kàbí sara àbí kí náà ń pè ó tún ti jáde, ó tún dìfẹ́ǹdì máàmù rẹ̀. Mo mọ̀ pé kò sí tó lè ṣe kí máàmù rẹ̀, kí àáfà tó ń dìfẹ́ǹdì òun kọ́ dá ọ̀ràn lọ́la, ó tún dìfẹ́ǹdì ẹ̀ ni bó ti bá a lọ́ntì ẹ̀ nù. Nítọ́ sáìn nìyẹn, iṣẹ́ tó gbà ṣe kéré rẹ̀ nìyẹn, ẹni tí wọ́n torí ẹ̀ dá ọ̀nù, ẹni wọ́n torí ẹ̀ dá ẹni yẹn.
So dandan ni kò ṣe. Tó o bá ṣe, nǹkan ṣe ọ́. Tó o bá defend ẹ, tó defend un, àtòrí irọ́ àtòrí gbogbo ẹ̀, nǹkan ṣe ọ́. So ọ̀rọ̀ rẹ àwa yìí tẹ̀wá ti ní ká máa darọ̀. Kọ́dà bó tún ṣe fídíò kàbí sanra sílà pé Kàbírù fẹ́ẹ̀ lórúkọ rẹ̀, Kàbírù ló máa jẹ́. Ọmọ àlè wá wò pé Kàbírù yẹn ọ̀dá wá pé rẹ̀ ń kàbí sanra sẹ́yìn ọmọ àlè wọ́n sọ Kàbírù, ọwọ́ ayé sí kàbí sanra. Béèyàn bá máa proud nípa ọkọ rẹ̀ ní èmi nìsín mò ń jẹ́ Maruf Arọ̀sọ́fì ni mò ń jẹ́. Òun ni ọkọ̀ táwọn ènìyàn lọ́nà tó fún mi, Arọ̀sọ́fì Maruf Arọ̀sọ́fì ni mò ń jẹ́, ẹni mo sì ń jẹ́ lórí péèjì mi Abdulsalami. Yìí sá máa pa mi kí mo máa pera mi ní Mọ́fì rárá o. Ìwọ wọn sọ wèrè Kàbírù, ó wá ń pèrè kàbí sanra. Wàláì tàláì, kò proud orúkọ táwọn òbí rẹ̀ fún, inú rẹ̀ ò dùn sí. Ó tún kọ sọ, ó tún kọ sọ, irú wo tó tún kọ sọ, ọ̀wá ń bá wa tá a dúró lórí ọkọ táwọn òbí wa fún wa tó kọ wá sí ń rò wá. Ó wé mi àti ẹ síra ni. Ó jura wọn lọ́fà, kì í máa ṣe tìjàkadì. Àwọn tọ́lọ́run sì kó sí mi lẹ́yìn, àwọn tọ́lọ́run fi ṣe bàbá fún mi, tó fi ṣe àlànà fún mi, wàláì tàláì, wọ́n ju àwọn tẹ̀yìn ń wò gbẹ́yìn wọ́n ń kó fẹ̀yìn lọ gbogbo nǹkan àtàrísìkì. Àbáwọn yóò ṣe àwọn tí wọ́n pariwo ni o. Àwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ ní àtàtà, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, àwọn ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́, àwọn tí wọ́n ní kò ní bàjẹ́ sẹ́ ẹnìkan ò lè dàlú ìrú. So gbogbo ọ̀rọ̀ tí ìmáàmù yẹn bá dá, kò dá ló kò Ògbómọ̀ṣọ́, kò dá lórúkọ Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ tí ìmáàmù Habibullah bá dá, Ọlọ́run jẹ́ ẹni tí wọ́n dáràn, Ògbómọ̀ṣọ́ ló dá, torí àwọn lọ́ba ní ọba fà táwa rí báyìí. Níjọ́ tí gbogbo ohun tí ìlú bá sì ń ṣe, tí ìbá ti ṣe pé individual àtọ̀ní pé nǹkan ń ṣe kó mọ́, ẹ̀ bá ń ṣe kó mọ́, ó lè pe àáfà tó bá wù nílùú Ògbómọ̀ṣọ́, ó lè máa ṣe wedding kó o pe àáfà tó bá wù ọ́. Àmọ́ tí ìlú bá ṣe nǹkan, èèyàn tẹ́ ẹ̀rí ń bẹ̀, Imam Habibullah ni. Ẹ sì máa bọ̀, á ṣe Kedu Carnival ní on the amabẹ̀ lọ́ọ̀dì 19. Èèyàn tẹ́ ẹ̀ mọ̀ rí ń bẹ̀, mo ń sọ fún yín, Imam Habibullah ni. Ní ìjọ tí sẹ́yẹ̀tọ̀ rébù ni wọ́n ni àbí sẹ́nẹ́tọ̀ Buhari tó kọ́ mọ́sálásí, tí wọ́n ó ṣe mọ́sálásí, tí a gbàlejò the vice president Shettima, tá a gbàlejò gọ́vnà, táwọn olóṣù lọ́balọ́ba wá, tí ọba wa Gandhi ń bẹ, ìmáàmù tó lè represent ìlú, Imam Habibullahi ni. Ìjọba mo ti ń ṣe láìfò yìí, mi ò gbé Imam Habibullahi sórí péjì mi rí. Ẹ lọ gbọ́ láìfò tí mò ń ṣe, mi ì sọ̀rọ̀ ń pa wọn gan. Àmọ́ lè ta kò sí, a wàá sọ̀rọ̀ ń pa wọn náà, ẹ̀kún ń pè wá mọ́ wọn. Imam Habibullahi ò sì mọ̀ mí rí, ká pé mí rí, mi mọ̀ wọ́n, wọn pè mí àmọ́ra rí, torí mi ò sí, mi ò mi àmọ́ mi nù sí l'Ógbómọ̀ṣọ́. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ẹ sáà ń pè wọ́n mọ́ wa, ẹjẹ́ bẹ̀rẹ̀ kan wá ṣe kí ni, ẹjẹ́ á pè tiwa tiwa gbà yẹn. Àìsìpọ̀ mọ́ wa yẹn kì í ṣàbòsí lórí iṣẹ́ tí ntọ́lọ́ ni mo ṣe, ó níbi tọ́lọ́ ní kí n kọjú sí. Àmọ́ Ọlọ́run tó fẹ́ lò mí sí bínú, bó o bá fẹ́ mọ̀ pé Ọlọ́run ní ń lò mí, ìwọ ṣiṣẹ́ aburú ọwọ́ rẹ náà. Yín máa sùn báyìí, ó sì máa ṣe wèrè, nǹkan ó sì tún máa ṣe ọ́, èmi ó sì máa sùn. Aláìná awliya Allahi la khawfun alayhim wa la hum yahzanun. Torí pé ńgbà tó ní alẹ́ sínú àmọ̀nù, àwọn wo ni wàkánù yatakun làwọn mọ̀lẹ́bùsẹ̀rẹ̀ fil hayati dunya wa fil akhirah. Àwọn wo ni la tabdila li kalimatillah, sọ̀n bẹ́ẹ̀ nù àwọn tó lọ́n bá wíwọ̀n. Sọ̀n bẹ́ẹ̀ nù wọn. Ẹnìkan máa forúkọ Ògbómọ̀ṣọ́ lẹ́ni ìmáàmù Ògbómọ̀ṣọ́ o, àní ìmáàmù Ògbómọ̀ṣọ́ kọ́sẹ̀ ìmáàmù Habibullahi ó ní ìmáàmù tí ọba yàn. Ẹ má jà ṣàbòsí ara wa mọ́, ẹ má ṣàbòsí Ògbómọ̀ṣọ́ mọ́. Àbáwákàtí bíbélò àpọ́nlé ànábì, àpọ́nlé ara yín, Ọlọ́run ní jẹ́ fàyà o. Bẹ́ẹ̀ bá ṣe fídíò míì tẹ́ ẹ̀ bá fẹ́ ká jà, tẹ́ ẹ̀ bá ṣe fídíò míì tẹ́ ẹ fẹ́ tìtì fọkọ̀pù àfa yẹn, ẹ má fi Ògbómọ̀ṣọ́ sí o. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ ṣàbòsí o.
Tó gbogbo ilẹ̀ rí, gbogbo ilẹ̀ mọ́ wípé ìmáàmù yìí ti sọ pé ọba kọ́ ló fòun jẹ, ọba ò láṣẹ lórí òun. Ìmáàmù yìí sì sọ pé ọba ò lè rán òun níṣẹ́, òun èsè lè mọ́ mu, ọba ò lè kọ̀ǹtró òun, òun ò sì sí lọ́fíìsì ọba. Ẹ rí, ẹ sì gbọ́, ẹ sì rí njọ́ tí ìmáàmù yan ìmọ̀, tí kábíyèsí yan ìmáàmù míì pé ìmáàmù tó ń lélẹ̀. Ẹ sì rí njọ́ tí àwọn rọ́bìtà wa tí ọba sọ wípé ìmáàmù yẹn ò bá àmọ́ kéwú kọ́ yan lẹ́nu, kò lè kírun fóun mọ́, kò lè kírun fún ìlú mọ́ fóun nù. Ìmáàmù Habibullah ló bá ń tọ́ka sí. Wáyé tí ìmáàmù yẹn wàá sọ̀rọ̀ tẹ́ẹ̀mọ́ wá wé mọ́gbọ́mọ̀sọ ṣe pé zulimu ni, àbòsí ni o. Tẹ́ bá wé mọ́, wàláhì àbòsí lẹ́ sísà. Ẹ dárúkọ àfáà tó bá sẹ̀yìn. Èmi nísìnyí sì máàmù òlu, ọba ọ̀yàn mi ní máàmù ìmì tí wọ́n fà lù tí n bá sọ̀rọ̀ nísìnyí, ẹ tírìtì mi, orúkọ mi lẹ́yìn tírìtì mi, ẹ bá fẹ́ tírìtì mi tán, ẹ fọkọ lé wa tírìtì wa tírìtì mi, ẹ lè fọkọ lé mi, ọmọ yìí sọ máa lè. Àbí ẹ bá sì tún fọkọ, ẹ bá wá fọkọ lé Ayílára tírìtì ẹni tá à ń wí náà, tó bá wà Ayílára kí wọ́n sọ pé tọ̀ kò sí wàhálà, kó fi kó bó kọ lé wa jẹ́ ká máa wòran kọ̀ọ̀kan wà náà. Mo mọ̀ ọ́n máa lo píkṣọ ẹnìkan ní ìsìdákọ́ gbogbo àwọn píkṣọ mo gbé lélẹ́yìí, ó sì torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lọ́fà, torí mo fẹ́ sọ̀rọ̀ mo sì ti ń sọ yìí, ní ìsì sọ̀rọ̀ lásán, fáàkì ni mo fẹ́ sọ. Ẹnìkan ní èrè kan máa sọ fún mi pé ẹ mo máa fẹ̀yìn tí ó kọ orí ni, mo máa fẹ̀yìn tí ó kọ Ọlọ́run ni. Ẹ bọ́ bá fẹ́ ṣe wèrè kọ́ ṣe kọ́ lọ́mọ fẹ̀yìn tí ó àfẹ́ orí Kùránì ni níta fẹ̀yìn tí inú mo fi máa mo níbi tí mo lè jókòó sí tí èmi náà máa fi ṣe fásán o, tí ẹ ò rí mo lówó kan tó pọ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ tí máa ń ṣeun tẹ́ lọ wábì kan, tẹ́ máa wábì kọ́tìn kan tẹ́ máa jókòó sí ara o. Àwọn èlò fake life o, àwọn èlò fake life o. So mo sì ń fìfọkànbalẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ tí mo ń sọ ni nígbà tó gbé tí mo ń sọ tí mo defend ẹ̀ tó sì lẹ́rìí inú, ṣé lóòótọ́ wá òótọ́ wá kọ́ sóòótọ́ kọ́? Ṣé Imam Habibullah kọ́ ni ọba fi ọba yàn nísìn? Ṣé kìí sọ? Ṣé mo parọ́? Ṣé mo pa irọ́? Ṣé àwa Mudasiru Òkúmẹ̀bó sóun kọ́ ni àwọn kọ́ ni mufti? Ṣé mo parọ́? Kí ni ń ṣe wá? Ẹ dákun, mo bẹ̀ gbogbo wa, mo fọkọ Ọlọ́run bẹ̀ wá, ẹ jẹ́ á máa sọ̀rọ̀ síbi tọ́rọ̀ máa ń bẹ. Nítorí bá wo ní kálukú kó fẹnu ẹ̀ sọ, ẹni bá wù yín kẹ́ ẹ fọ̀rọ̀ lọ. Nígbà tí ìlú bá ti ń ṣe nǹkan, ẹni tí ìlú bá pè dá sọ́rọ̀, òun la mọ̀, òun la mọ̀ ní olóyè ìlú. Tó bá fi lè mú yàn sọ fún wa pé òun kì í ṣe òun èso lóyè ọba, kì í ṣe olóyè ìlú náà nìyẹn, olóyè Islam, kí olóyè ẹ̀sìn nù Ìsìlámù, ẹ fẹ́ gbé Ìsìlámù pò pé kì í ṣe ọba ò lè dá sọ́rọ̀, ọba náà sì ni kò ti yọ̀ǹda yín, kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀. Ọba yẹn tí wàá yẹn, ọba ti yẹn tó lè dá sí. Ọba ò sì ní kí màmá bíbù lẹ́ ọmọ lọ ṣọ́ọ̀ṣì, ntẹ́ ẹ̀ mọ́ tẹ́ ń ṣe sínú. Ọba ò ní kó ká lọ ṣọ́ọ̀ṣì. Ọba ò sì sọ pé mọ́ àbíbù láyé o, torí ẹ̀yìn kan tẹ́ ẹ gọ̀ ẹ máa ní errand boy pé wọ́n ránṣẹ́ láàfin bórí yín ò bá gbálẹ̀, èyí tẹ́ mọ́nà mọ́ Imam Habibullah o, ọmọ ààfin wọn ránṣẹ́ ni, ṣé wọ́n gbé abọ́ lé wọn lọ́kàn láàárọ̀ oúnjẹ wa? Àbí ẹ bá bi tí ọba sí ní kí Imam Habibullah lọ bá wọn fọ mọ́tò bẹ́ẹ̀ bá ya wèrè. Àwọn iṣẹ́ tí Imam Habibullah tí ọba lè rán wọn, iṣẹ́ ẹ̀sìn ni. Ọba yìí sì ṣe Kìrìsìtẹ́nì, ọba mùsùlùmí. Ọba wa wò pé ẹni tí ó mọ rẹpẹsẹ́ǹtì mùsùlùmí lórúkọ ọba, lórúkọ ìlú, Imam Habibullah ni. Ẹ fẹ́ ẹ kọ̀, kò sí tẹ́rí ṣe sí yẹn náà. Ẹ kàn ń pariwo, gbogbo yẹn kàn máa pariwo ni. Èyí tí ó pariwo nù yín tí ó kàn máa ké. Imam Habibullah lọ́ba sí recognize for now, òun làwa náà sì mà. Kódà gbogbo tí ń jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ yẹn tí ò sí Nàìjíríà yìí, Imam Habibullah ni wọ́n mọ̀ ní ìmáàmù. Mọ́sáàsì tí ń kírun ìyẹn ọ̀kan ọ́ ọ̀kan ọ́, ṣé kí wàá kírun?
Kì í kírun fáwọn èèyàn. Gbogbo Jímọ̀, ìmáàmù ní nídìí àdúrà. Kò dẹ̀ sí gbogbo tẹ́ẹ̀fì mọ́sọ́bà náà, ọ̀tẹ̀ ni, inú ni bí ni, ìlara ni, ìlara pọ̀ ju kó wá yín lọ. Ẹ jọ sẹ́ni tẹ́ lè ṣe. Ẹ bá ń ṣíà prógrámù yìí. Ìwọ tó tún pè mí, jẹ́ fún nọ́mbà mi lẹ̀. Àwọn tí ń pè mí ní sẹ́mọ́tà láìkí wọn, àwọn tí ń bú mi tán fún mi lépè ní èmi láìkí ẹ̀. Bẹ́ẹ̀ tí ń ṣépè làwọn kan tó ń kí mi náà ṣàdúrà fún mi. 09078312030 nọ́mbà mi nìyẹn. Ní ìsìn kọ́lẹ́ pé wọ́n pè mí ní ìsìn ọ̀dàkùn ẹ̀yìn ètò ní o. Àbáwá Isaac Ayọ̀ọ́lá, àwọn èèyàn ti wá nìyẹn. Àwọn ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ nù, kò ní bàjẹ́ fún yín. Ẹ inú àwọn tí àwa lè gbà pé wọ́n dúró tọba 100%, wọ́n dúró ti òótọ́, wọ́n dúró ti ìlú 100%. Inú wọn ni Mr Isaac Ayọ̀ọ́lá ń bẹ, bàbá wa Mr Emmanuel ń bẹ, inú wọn ni Mr Abel Adéwálé ń bẹ. Àwọn tí mò ń sọ fún ọ yẹn, kó lè dákọ wọn yẹn, bàbá olówó yín tó bá tẹ́rí sí i, táwọn eléyìí bá pawọ́ pọ̀, bàbá olówó yín ọ̀nàwó tán o. Àwọn tí mo wá dákọ wẹ́rẹ́ hàn, àwọn rẹ́dí àti ìfowó tí wọ́n tún ìlú yẹn ṣe, fọ ìlú yẹn mọ́, kọ ìbàjẹ́ ni o. Àmọ́ mọ́jà cast yẹ wọ́n pọ̀ bẹ́ẹ̀. Àwa Mr Stephen, wọ́n pọ̀, wọ́n ti ẹbí síbò fẹ́ máa kà wọ́n ni, wọ́n ti ẹ̀ pọ̀. Mo kàn kún dákọ̀ wọn ni, òkú lè mọ wọn. Ah, gbogbo yín ni mo kí. Ẹ dákun, ẹ má fi ìlú ilẹ̀ o, ẹ má jẹ́ kí èso ogun èso borí wa o. Gbogbo èyí tí wọ́n kàn ń fi ó kọ èèyàn tí ó bá jọmọ ọkọ tí ìsọmọ àlè, wọn ò ní máa fowó kọ rẹ̀, ó kọ ìlú bàbá rẹ̀, kí wọ́n fi máa ba nǹkan jẹ́, kí wọ́n wá kàn lábùkọ́, máa wá wòran o. Tó bá ti ń wòran tó ní kọ̀ọ̀kan mi, á jẹ́ pé ìmọ̀tara ẹnìkan ní ń bá ọjà nìyẹn. Ọ̀rọ̀ ìlú, àlàáfíà ìlú ò sí, kò sí lọ́kàn rẹ. Bí o bá sì gbélé, àwọn ẹbí rẹ ti ń bẹ́ńlé ńkọ́? Bí nǹkan bá ṣe ìlú yẹn, yóò kàn àwọn náà. Tí ọ̀ bí nǹkan ọba kàn wọ, yóò kàn àwọn tí ó kàn, tí ó kàn ọ́. Ọlọ́run mú fa burú kan ẹnìkọ̀ọ̀kan wa, mú fa burú kàn wá. So àwa akáti bíbélò àti gbogbo tí ń jẹ́ ọmọ àwa Àjàní Bello yẹn yẹn, Ògbómọ̀ṣọ́ ọ̀sẹ̀ yín o. Ìmáàmù ló sọ̀rọ̀ yìí, ṣe ìmáàmù Ògbómọ̀ṣọ́ o. Bẹ́ẹ̀ ni, torí ìmọ̀ bó ti fẹ́ gbé nǹkan wọnú ilé tó ò ní kọ́kọ́ gba ààfin Ògbómọ̀ṣọ́ wọlé. Kò sí ní tí ọbẹ̀ wọ ìlú yẹn, ààfin ní ó gbà wọlé, torí ààfin náà ti ń pàṣẹ ìlú. Àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí, nígbà tí wọ́n bá pàṣẹ láàfin tán, ẹni kálukú wà kóra wọn jọ pẹ̀lú ẹ̀sìn tí wọ́n ń ṣe ni wọ́n tún wá lọ discuss ẹ̀. Ṣùgbọ́n àbí tí àṣẹ ó ti wá, tọ́rọ̀ ó ti wá, tí permission ó ti wá, ààfin ni, whether you like it or not. Bó tó bá sọ kó wá fẹ́, tó bá tún fẹ́ wí pé níta fẹ́ wí yẹn, tó bá fẹ́ wí pé kò rí bẹ́ẹ̀, kò kàn mí, I don't know, I'm saying what I know and you can't tell me what I know. O lè sọ nǹkan tí mo mọ̀ fún mi. That is the fact tó wà ń bẹ́ẹ̀ nìyẹn. Mo fẹ́ ka comment ọyẹ́ yẹn sọ̀rọ̀ sí comment kí n tó di pé màá lọ kún live yìí. Kí ni aim yín? Nígbà ní kẹ́ ẹ pé àwọn ẹ̀ máa pè wọlé, torí Ọlọ́run mi very receive call kó má distract mi. Ìṣẹ́jú 2. Mr. Rotimi Emmanuel, mi tí rí nǹkan birthday, cake birthday ẹ ti jẹ́ tán. Àwa làwa ń kí birthday, ọ̀tọ̀ làwọn tẹ̀yìn fún cake birthday jẹ́. Ṣé ẹ ti rí báyìí? Ara iná nù. Ẹ tí bá yín, tí bá wá mú ní ìsìn tí mo lẹ́yìn kù látòrí fóònù nísìn, Mr. Rotimi, kò ní bàjẹ́ fún yín, ẹ sọ pọ̀lọpọ̀ ọdún láyé, Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. So.
Alimami Habibullah Ahmad Tijani Ayilara, number one l'Ógbómọ̀ṣọ́ fún àwọn mùsùlùmí. Ìwọ náà lè yàn án mọ̀tọ́rọ̀ tiẹ̀ pé àwọn number one tiẹ̀ kò fàjà àpé mùsùlùmí lèmi náà, ó lè yẹ number one tọ́dọ̀ tiẹ̀ náà kò fàjà, but number one torí ẹni tí ọba bá ti fà kalẹ̀ báyìí, òun làwa support fásitì àwọn tó wà ń bẹ̀ nìyẹn. Òwe náà lẹ́sìn mọ̀ bàbá ọba àlù Ìlọrin, ẹni tó bá wà náà sí ni tí a bá fọwọ́ mọ́ ni ó bá bàbá fọwọ́ mú ni o. Bẹ́ẹ̀ ni gbogbo ọba kọ́dà tó fi mọ́ ìlú wò. So ìwọ tó bá ní ìlú tiwa kò ní rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, wàá mú ọlọ́pàá rẹ wá kó wá bá wa fà. Èmi mọ̀ pé ẹ̀yin tẹ́ ṣe pé ọ̀nà wà ń bí, ó sì dákẹ́ ṣe pé kẹ́ iná ó dìfẹ́ǹdì àwọn tiyín. Ìwọ tó sì wóróworó náà mọ̀ pọ́ náà wí tiẹ̀. Mò ń retí ẹ̀yin bloggers tẹ́ ẹ gbowó, tẹ́ ẹ ṣiṣẹ́ owó, kẹ́ ẹ náà wá wí tiyín o. Ṣùgbọ́n tẹ́ bá wí ò lè ṣe kí ni, kò lè borí ọ̀rọ̀ mi o. Tí mo fẹ́ sọ fún yín nù, torí mi àti yín ayé ṣe nǹkan kan náà. Ọlọ́run níjó bàjẹ́. Imam Habibullah àwọn Tijani Ayilara, àwọn ni wọ́n represent Ògbómọ̀ṣọ́ o. Gbogbo ẹ̀yin táwọn ìmáàmù tí bí bá bí lọ́jà agbó, ìmáàmù ọjà gbogbo tó bá sọ̀rọ̀ tí ọ̀dà sí, ẹ má forúkọ Ògbómọ̀ṣọ́ parun bí o. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, bá a bá ní nǹkan tá a lè ṣe fún yín, tẹ́ bá sì kọjá ń tá a lè kọ́rọ̀ sí lẹ́nu, á sọ fún pa ẹ̀ ṣàbòsí. Ẹ̀yin náà ẹ̀ sì mọ̀ pé àbòsí ni. Wo ni la sá mọ̀ pé kábíyèsí ti yẹn lòmíì, a sì mọ̀ pé ẹjọ́ sì wà ń court. So kí wọ́n what are we saying? Èsì àwọn ṣe yẹn, wọ́n ṣe tí wọ́n ní o. Ẹ̀hẹ́, a sì fẹ́ kí ìlú ó dàrú ni. A fẹ́ kí bàbá kábíyèsí ọ̀fẹ́ kí ìlú ó dàrú. Bàbá kábíyèsí kápá kí wọ́n lọ bóyá bẹ́ẹ̀ ni kẹ́ ẹ ṣe, ṣùgbọ́n wọn fẹ́ bẹ́ẹ̀. Èyí tí gbogbo àwọn kan sọ ní àti ìtàpín ẹ bá lè yọ lágbájá kíní kan ó sẹ́wọ̀n, ẹ̀ ń ṣe fíìmù ni. Kò sí tí ó ṣẹlẹ̀ o, wàláì kò sí tí ó ṣẹlẹ̀ o. Èèyàn tí ó bá ẹni tí ó bá tẹ́ ló kù. Kò sẹ́ni tí ọba ló làṣẹ o. Ọba lè yọ anybody o. Tó bá yọ anybody, kò sí tí ó ṣẹlẹ̀, wàláì kò ní tẹ́lẹ̀ sí gbogbo anybody. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Inshallah. Ẹjọ́ mo wọ nǹkan ni o, mo ń gbọ́ yín sà. Mo àmọ́ ẹ tó mo ń ṣe live lọ́wọ́ tẹ́lẹ̀ ni, bọ̀ mo ń gbọ́ yín. Mo ń ṣe live lọ́wọ́ ni, mo ń gbọ́ yín. Ẹ mo ń gbọ́ yín, mo wà live ni. Aláì. Ẹ. Bẹ́ẹ̀ ni. Wàláì wàláì, àwọn èèyàn ọmọ yẹn. Àárí o.
Àrí o. Àbí masters náà ní. Àbí doctor. Kò yé mi. Kò yé mi o. Níbo? Wọ́n ṣe bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣé rí àwọn youth tó bá tọ́lọ́run bá ní káwọn náà fẹ́ lọ́jọ́ ọ̀la, tí wọ́n bá mọ núrò, àwọn náà ó mọ ibi tí wọ́n yẹ wọ́n yà sí. Ẹ má sì fẹ́ fi youth ọ̀dọ̀ tiẹ̀ náà ba ọjọ́ iwájú ara ẹ̀ jẹ́, kó mọ bó kó sí bí ó ti ṣe nà ó. Àbí? Àwọn náà máa ṣe lọ. Ẹ ṣé gan. Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, mo ní interest nínú ẹ̀, bọ́ ẹ fún mi ìṣẹ́jú mélòó kan tó bá lè ṣe live yìí tán, torí mo mọ̀ mọ̀ receive call yìí ni pé bóyá nǹkan tẹ́ fẹ́ sọ yẹn màá lè tiẹ̀ tó ń bọ̀. Pè yín padà, ẹ ṣeun. Ah, I'm back. Gbogbo ẹ má bínú, gbogbo ẹ lólùfẹ́ Mr. Mayowa tí wọ́n ń pè mí láti Kwara, wọ́n kì í ṣe ọmọ Ògbómọ̀ṣọ́. Kò yẹ kí n receive call yẹn nígbà tí mo ń ṣe live lọ́wọ́, torí pé ẹ̀yin ò lè gbọ́. Àmọ́ ọ̀rọ̀ tí wọ́n ń sọ, ọ̀rọ̀ tó mú làákàyè tó mọ́pọlọ dání ni. Mo sọ lẹ́ẹ̀kan mo ní báwọn kan ṣe ń pè wá tí wọ́n ń bùn wá lépè. Ẹ gbọ́, ẹ dákun, ṣé kinní yìí ṣó ń clear? Naam, ṣáà ń gbọ́n tí mò ń wí, ṣó ń clear? Báwọn kan ti ń pè wá tí wọ́n ń ṣépè, làwọn kan ń pè wá tó ń ṣàdúà, làwọn kan ń pè wá tí wọ́n ń dẹ̀hún. Kọ́dà gẹ́ ẹlòmíì tó ń fi style tó máa bùn wá ní nǹkan. Ẹ má jà pariwo ẹ mọ́lẹ̀, àwọn nǹkan yẹn ń bùn wá ní nǹkan o, àwọn èèyàn ń bùn wá ní nǹkan pẹ́ fi sowó káàdì o. Bó tiẹ̀ jẹ́ pé ẹ ṣe Mr. Stephen Adédòkun, ẹ̀ ń gbọ́ dáadáa. Bó tiẹ̀ jẹ́ pé àtòrí ẹ̀ ṣe àbáwọn kan compensate pẹ̀lú àdúrà, àwọn kan àdúrà ni, àwọn kan wọ́n bá ti ṣàdúrà wọ́n tún ní ẹ tún gbélé yìí, ẹ fi sowó data, ẹ fi sowó card. Gbogbo àkọ́ o, gbogbo àkọ́ o. So ọ̀rọ̀ tí bàbá yẹn wá ń sọ fún mi, ọ̀rọ̀ tó lọ́pọlọ ní, ọ̀rọ̀ ńlá ká ìlú kí n farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ wọn dáadáa. So ká má bínú, àwọn náà ń dá sí ni ní ọ̀nà tó lè gbà kan fi dá sí. So fún di eléyẹ jọ, Ìmáàmù Habibullah, Ìmáàmù Habibullah Ahmad Tijani, àwọn ni elected imam tí ọba wa Ghandi sí lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo dẹ̀ sọ fún yín pé tí ọba bá yàn òun làwa gbà ní imam. So gbogbo àwọn bá ń bẹ̀rẹ̀ mi wá pé ẹ ìmáàmù kan tó bá tó wá wùwé kú yẹ máa ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni, ẹ stop ẹ, ẹ mọ́ ṣàbòsí o, ẹ stop, ẹ mọ́ ṣàbòsí o.
Ìbí ìmọ̀ ìbí ọba yìí náà, ààfin ọba yìí wọ́n ti fi máàmù jẹ. Ẹ sì máa ń pè fún mọ́sọ́ba tí wọ́n ń ṣe nìyẹn. Gbogbo yín lẹ mọ̀ náà, gbogbo yín àfáwà lẹ mọ̀ pé Ògbómọ̀ṣọ́ o lànà àdà tún wálé gẹ́gẹ́ náà àdà bá ti ń ṣe lórí Ògbómọ̀ṣọ́ ni pé ààfin ni wọ́n ti máa ń wé ìmáàmù ráwà ní. Ìmáàmù Habibullah ni wọ́n sì ń wé ráwà ní láàfin yìí tó wọ́n exist lọ́wọ́ tá a mọ̀ yìí. So kí ni tí ń pẹ̀lú pé mọ́sáàsì òtí ní kírun kí lọ́ọ́ kàn yín pẹ̀lú gbogbo yẹn? Ṣé ọba ọmọ pé ọba ọmọ yẹn kó tó wé ráwà ní ni wọ́n á ń wé ráwà ní ó nu ọ̀pá àṣẹ nu Mọ́mọ́ Habibullah. Kódà lè kí ń bà tí Mọ́mọ́ Habibullah tiẹ̀ ń jù ó tiẹ̀ wá yà ń lẹ́nu ìmọ̀ mọ́ tí ń kọ́ àlè kí ń bà yẹn wá. Àwọn àlè kí ń bà já sí pé kódà bẹ́yàn bá wọlé kí ń bà náà kò sí bí ó ti ní máa bí ẹlòmíín nínú tí ò ní máa fẹ́ fa wàhálà. Àlè kí ń bà ilé kí tó wá sí ilé nìkan lè kí ń bà tún wá pọ̀ ńlẹ̀ fi máa mọ̀ ọba nu ẹ. Wọ́n ní adé orí la fi mọ́ba, ìlẹ̀kẹ̀ la fi mọ́ jòyè, àgbàntara la fi má gbà. Àlìkínbà náà lẹ́ẹ̀fi mọ ìmáàmù ọba. Ẹ wà àlìkínbà ni. Àlìkínbà eléyìí yàtọ̀ sí ètò àwọn kan wọ́n táwọn ń wọ́n jọ wọn gba tí wọ́n fà. Ẹ wà àlìkínbà eléyìí. So àwa tí ọ̀gá mi Prince, my brother, ẹ ṣe gan sa, ẹ káwọ̀. Àwa tí a bá tún ń wí à ń ṣe zulimu ni a máa pè wá ní zọ́lámù alábòsí. Imam Habibullah, Imam Habibullah Ahmad Tijani òní ọba yàn ní ìmáàmù tó ń wíra wà ní. Either you like it or not, òun ló dẹ̀ ń represent ìlú. Gbogbo ohun tí ìlú bá fẹ́ ṣe nísìnyí, òun lẹ́ẹ̀mọ́ rí ń bẹ̀, lẹ́fẹ́ rí ń bẹ̀ náà làásì rí ń bẹ̀. So ọ̀kan tó bá ní ẹ̀ dey play bẹ́ẹ̀ ni dey play ni bí wọ́n ni ẹni. So níjọ́ tí Senator Buhari tó ṣí mọ́ṣáláṣí, ẹ sì lè gbé lè mọ́ Habibullah, Imam Habibullah, kẹgbẹ́ kúlú kẹgbẹ́ wọn mọ̀ tí yín wá bẹ́ẹ̀. A tún ṣe carnival tí gbogbo òlu, ọdún òlu ni o, kì í sọdún òòṣà o, cradle carnival. Àwọn Òṣogbo ń ṣerú ẹ̀. Ìmáàmù tí ó wà blẹ́sì, tí ó wà ṣàdúà, Mọ́mọ́ Habibullah ni. Kò sẹ́kọ̀ọ́ sọ́rí kíní kan níkan máa dùn mí. Gbogbo ẹ̀dá máa ń comment pé ẹ rè kíní kan mọ́ bọ́ mọ́ rí pé kò ẹ ní sè bàláì ẹ kàn ń ṣera yín ni. Omi inú yín kàn ń sàn ń wí pé kásámọ̀ mọ̀sálà ṣe ti máàmù wa tó pé self interest, kámọ̀sálà against ni. Wàá rí pé comment section ìwọ nìkan lójú máa tì nísìn. Gbogbo látàárọ̀ àwọn kan ṣe ah respect iṣẹ́ ìlú, ah yes yes, ayélujára àkíkí. Ìwọ nìkan dey play, ìwọ nìkan la kò yẹ kó mọ ìwà yìí. Wọn ò pè máàmù yín ni, máàmù yín wo ni ọ̀rọ̀ rárá wàhálà tó máa pè máàmù yín ọ̀lọ́. Ṣé máàmù yín ọ̀lọ́ bí máàmù yín ọ̀lọ́ bòmí? Ẹsẹ̀ ti rí ara ẹ̀ náà nu o. Tó bá ní kó wá pé kí ọ̀rọ̀ bá ń dùn yàn, wọ́n ní ọwọ́ jẹ sàárọ̀ lọ́jọ́ wọnú. Ẹ ọlọ́sẹ̀ ìwé rí tani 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 fa ẹni tí fà wá tọ́ sí ní ìpìlẹ̀ àràámù ń lọ́rọ́ yín. Ẹni tí fà wá tọ́ sí ní pè ní àràámù. Wàláhì tó bá fún ọmọ yín lẹ́tà kọ́ máa bọ̀ wálẹ̀ yọ lọ. Ẹ rí láìláìláìlá, ẹlòmíì ṣá yóò rò tọ́lọ́ ẹ̀ kò ní sọ, yóò sì máa parọ́ fún rẹ̀. Ó ní our imam don't have time for your rubbish carnival. Ṣé ti wọ́n mú àlè ilé náà? Ó ń pe prógámù tí ọba fẹ́ ṣe fúlù ní rubbish carnival. Ṣé ẹ rí wọ́n àtẹ̀yìn kan fẹ́ ya ọmọ àlè báyìí, tẹ́ ẹ gbé èèyàn kan sódìdí orí ìlú yín kò lẹ́dùn mí fún yín, wọ́n ń gbé ọba yín lọ court. Ṣé ẹ mọ̀ pé odidi gbogbo òlù náà gbé lọ kóòtù yẹ? Ẹ mọ̀, àmọ́ kò lè dùn mí. Àlà ni ó mọ fokú ọ̀lẹ́ yín hàn. Ní tí kálukú yín ń kọ àti tẹ̀ ń sọ ní ó jẹ́ ká máa mọ bí làákàyè ti ṣe mọ. Ẹ̀gbọ́n wọn ni he wanted to go but they don't need arọ́bàfin ìjàre bẹ́ẹ̀. Sọ gbọ́ Akóredé àbí Akóredé náà ní jẹ́ sọ Akóredé Bọ́lá lọ wọ́n lọ fẹ́ lọ o, mọ́mú yín fẹ́ lọ, wọn ò nídìí arọ́bàfin ni o. Àwọn agbótọba, àwọn aláti, àwọn ọmọ ọkọ ni wọ́n retí ń bẹ̀ bí irú àwa yìí. Mi ì sí lé, wọ́n lè ti mú gbogbo aṣọ fìlálẹ̀ fún mi. Àbúrò yìí wọ́n ti rí kọ́dà wọn ti fẹ́ káwọ́ tó ń wá, àwọn tó bá tún ní pé àràkọ pé àwọn bóyá la tún máa ráyè lọ, wọ́n fẹ́ káwọ́ tó wà. Ọdún gbogbo Ògbómọ̀ṣọ́ náà fẹ́ ṣe yẹn, carnival, end of the year party. Kábàárí wọ ọmọ kan tó ní carnival wo rubbish carnival, á ti mọ̀ pé ọmọ àlè ní ọjọ́ àwọn tó bí ọ. Méjì ni Ìsídà kọ́ jẹ́ ọmọ àlè Ògbómọ̀ṣọ́ àbí kọ́ yẹ kọ́ ọ má jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, kọ́ kàn máa sọ tí orí méjì náà ni. Ìsídà kọ́ jẹ́ kọ́ máa lè kọ́ má ju àwọn tó bí ọ, àbí kọ́ wọ́n jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ gangan, méjèèjì náà ni. So mo kàn ní mí pé wọn náà ìwọ nìkan náà ní inú yẹ kí mo lè fún ọ lé sí. Ẹ bá pọ̀ ní ìwọ̀n dákẹ́, àwọn tí ó fún ọ lé sí mbẹ́mbẹ́. So Imam Habibullah àbísọ̀wọ́lá wàrà á wallahu yasimuka minan nas. Ahmad Tijani, Ọlọ́run ní tí ó bàjẹ́. Ẹ kú múra kánífà. Àwa mufti, ẹ kú múra kánífà ọdún tí gbogbo ìlú fẹ́ ṣe, ọdún tí gbogbo ọmọ ìlú láti òkè òkun náà ń bọ̀ ńbẹ̀, láti ilé ọya, òkè ọya, ìsàlẹ̀ ọya, àárín ọya, gbogbo wọn ní bọ̀ ńbẹ̀. Irú ọdún kan wá ní wọ́n pèèyàn kan wá lóun ọ̀ráyò òun ní lọ, tó jẹ́ pé ìlú ni wàhálà irọ́ ni, wàhálà irọ́ ni wọ́n bá pèèyàn ló kú. Àmọ́ tí ìbá ṣe pé bóyá àbí alẹ́ fẹ́ ní kọ́ba náà tiẹ̀ pé wọ́n pé kán tiẹ̀ pé ọ́nà pé kán tiẹ̀ jókòó lẹ́gbẹ̀ẹ́ kan. Àmọ́ bò ni wọ́n ti fẹ́ sí nígbà bá ti ní pítọ̀ àwọn ti bóyá ká má bínú ṣe gbọ́, ẹ máa wò wá nú TV, ẹ wà lórí fóònù ṣe gbọ́. Ẹ láti 19 lówó ti máa bẹ̀rẹ̀, ẹ máa wò wá nú TV ṣe gbọ́, ẹ gbọ́, ẹ máa wò wá lórí TV ẹ àti lórí fóònù. Ẹ bá tẹ Facebook yín live ni Olóríire TV máa gbé live. Ẹ àwọn mo ti gbàgbé ọ̀gá mi yìí náà, àwọn ló àwọn èèyàn àwọn tí ó gbé wà sọ fún wa ní the next month tí máa ṣe tó máa gbé tí máa wò ní live ni o. Ẹ ẹ ah ọ̀gá mi tó pè mí jó ní yìí o. Àwọn TV ló tún máa gbé, ẹ wo àwọn TV ó sáà gbóríṣiríṣi live ló máa gbé, kò yẹ kódà àbò kọlọ́mù mọ̀sán náà gbé, kò ní sọ máa lè mo mọ̀ yóò gbé. Àwọn tí ó gbé ó tiẹ̀ pọ̀ tẹ́fì orí wo live. Ẹ̀yin tí Ọlọ́run bá ní wọ́n fún níwèé láti wá, àbẹ́yìn tí wọ́n bá fún níwèé tẹ̀wọ̀n pé ẹ̀ ráyè àti wá, gbogbo lẹ́mọ̀ wò live, lẹ́mọ̀ wò láti 19, 20, 21, 20, 23. Òṣùpá àti Náìsì, Náìsì ọmọ ìlú wa ni o, Òṣùpá ọmọ Ìbàdàn, the same Ọ̀yọ́ State. Àgbànàkí náà ń bọ̀. Ah, wọ́n ṣe ṣe rí ọ̀rẹ́ àṣìṣì yìí jẹ́ tó la ọ̀rọ̀ mọ́lẹ̀. Ṣe rí àwọn èèyàn mi lásán, ọlọ́kan ṣàánú mi ni. Àwọn tó ní Akọ́débọ́lá kò máa rí báyìí, kò máa rí báyìí. I heard he is not part of Ògbómọ̀ṣọ́, so he was not invited. Ṣé ẹ ti gbọ́ báyìí? Ó tún gbọ́ ebi wọ́n lọ kó ọ̀rọ̀ bọ́gà yín o. Wọ́n ní kì í sọmọ Ògbómọ̀ṣọ́, ó ní òjẹ́ wọ́n invite ẹ̀ tọ̀ ọ̀tán ọ̀rọ̀ pèsè jẹ́ báyìí. Ah, ooo, Mr. Azeez kẹ́kẹ́ sọ̀rọ̀ báwọn èèyàn kì í tiẹ̀ larọ̀ mọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn. Àwọn abáṣiṣì ake kẹ́kẹ́ larọ̀ mọ́lẹ̀ báwọn pé kì í sọmọ náà la fi ní wọ́n máa ń pè ní mọ̀mọ́ Ògbómọ̀ṣọ́ mọ́ màmá àbíbò láì ní àbákátì Bello. Torí Ọlọ́run, torí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ yín, Ògbómọ̀ṣọ́ ò sẹ̀yìn, ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò sẹ̀yìn, Ìmáàmù Habibullah Ahmad Tijani Ayélára kò sẹ̀yìn o. Ìmáàmù tó sẹ̀yìn, ẹ dákọ rẹ̀ fáyé, ẹ sàmúkọ rẹ̀, àmọ́ ẹ wá dákọ wọn, ẹ wá ní mọ̀mọ́ Ògbómọ̀ṣọ́ tó dùn mí nù, ẹ dákọ wọn, ẹni tó sẹ̀yìn ẹ mọ́ o. Ọlọ́run ò ní fi wálẹ̀. Ẹ dẹ̀ ẹjọ́, mo fi iṣẹ́ ìkúlẹ̀ fáwọn àwọn comment section, àwọn tó bá ti ń dáhùn, tó bá ti mú béèrè wá, àwọn táwọn ní comment section, ẹ ń bá wa fún wọn lésì, ẹ bá wa fún wọn lésì. Akọ́rédé àbíkẹ́ náà ń pè ọ́, báwo rí máa sọ ọ̀rọ̀ àwọn tó fún ọ lésì náà, wọ́n máa fún ọ lésì. Sàlámù alaykum. Sọ ẹ dákun, ẹ ṣe à program yìí kó kan Alhaji Káàtì Bello, ẹ bá mi táàgì Alhaji Káàtì Bello, ẹ bá mi táàgì wọn. Ẹ àwa amúdé Àjàní Bello, Ọlọ́run ó kẹ́ wọn, yóò forí jì wọn, kò sí ní dálé wọn rú, Gbogbo ẹ̀yin ọmọ látòrí Aláàjì káàtì bẹ́ẹ̀ lò kò ní dá gbogbo yín rú. Àwọn máa àwa mọ̀ pọ̀ mọ́ bàbá ni yín lójú ayé wọn, àbó sì dín náà yín. So ẹ wá tó fẹ́ máa yà yín kọ́ máa yà yín òun lọ́mọ. Ẹ̀yin máa ṣe tí ń lọ ṣéwù Aláàjì Kátìbí, ẹ máa já yín lọ́lọ́run ti dá yín láre. Ẹ ní gbogbo yín mọ́ ṣe ẹ gbọ́, ẹ ní gbogbo àrùn ṣe kínní. Ẹni wá fẹ́ wí wóróworó kó wóróworó kẹ́ fún lé sí wóróworó tiẹ̀ náà. Ọlọ́run ní jó bàjẹ́. Sáwọn àlékún. Nọ́mbà mi lẹ́ẹ̀kan sí 09078312030. Kí n tó lọ, kí n kàn ra fílẹ̀ in case you want to.